Ń bọ̀. Hello, everybody. Ẹ káàárọ̀. Ṣàlàáfíà lẹ wà? How are you guys doing? Kelechi Obi, how are you? Ẹ bá wa share, share, share. Ó fẹ́ lẹ́tìkẹ́. Ó fẹ́ lẹ́tìkẹ́. Ó fẹ́ lẹ́tìkẹ́. Good afternoon. Good morning. Thank you for joining. Ó fẹ́ ní ẹtìkẹ́ díẹ̀, so ẹ bá wa share, share, share. Ẹ bá wa share, share, share. Okay. Ẹ bá wa share. Ẹ share, share. Ẹ bá wa share, share, share. Okay. Ẹ bá wa share. Good morning, everyone. Lórí eléyìí, ó di dandan kí a jọ jomi torí ọ̀rọ̀. Kíláàsì la fẹ́ ràn lénìí. Ẹ jẹ́ n stop kìíní yẹn sódà máa lè ṣe pápápá. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní share, share, share. Ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí, ó dàbẹ̀ ń pé ó ṣe kíní díẹ̀, so ẹ kọ́kọ́ máa bá wa share, share, share náà kí a tó tẹ̀síwájú lórí ìkànnì yìí. Mo hope pé ẹ̀ ń gbọ́ mi dáadáa. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, gẹ́gẹ́ bí olórí abẹ́ẹ̀gbọ́, gẹ́gẹ́ bí olórí, mi gbọ́dọ̀ fetí kọ̀ kí má ṣe kíni, kí má pe gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ mi àtẹ̀yin tí ẹ jẹ́ ọ̀rẹ́ mi. Ó jẹ́ ọ̀rọ̀ tó kan gbogbo èèyàn gbọ̀n gbọ̀n gbọ̀n. Ó kan gbogbo parties pátápátá. When I say all parties, I mean virtually all the platforms tó wà lórí Facebook. Facebook series tá à ń rànù yìí, tá à ń pè ní fracas, ó jẹ́ nǹkan tó jẹ́ pé obìnrin ló pọ̀ jù ń bẹ̀. Obìnrin ló kàn gbọ́n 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 bẹ́ẹ̀ yìí ò ṣe àmì yìí tí ì bá ṣe. Ó wá ṣẹ̀ sápá nìyẹn, ó lè ṣẹ̀ sẹ́sẹ̀. Gbogbo wa pátápátá báyìí, òun ni ìṣòwò ògún. Ẹni tílẹ̀ bá mọ́ bá bọ́n ṣe máa ń sọ pé gbogbo wa pátá ni mọ́là. Èèyàn tílẹ̀ bá ṣe kíni, wọ́n á ní tó bá mọ́ bá, wọ́n á lóun ní bàrà wò. The volume is high. Is there anything wrong with the volume? If the volume is not high enough, just let me know. Is the volume okay? Am I audible? Am I audible? If I'm audible, please let me know if I'm audible enough. Am I? Can you indicate if I am audible enough? Because I don't want to have any problem with my volume. I don't use speaker. Yes, my phone volume is very good. So can you tell me if the volume is good? I am going to Is the volume, well, some people say the volume is good, so check your phone. Now you're day, everyone says the volume is very much okay. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò ń ṣe ọ̀rọ̀ kíní kan ṣe obìnrin ẹgbẹ́ mi máa máa fi ṣe ẹ̀sín, àmọ́ nítorí circumstances tó surround this particular character tá à ń sọ̀rọ̀ ẹ̀, òun ló fà á tó fi jẹ́ pé yes, bí obìnrin eléyìí bá ṣe ẹ̀sìn particularly, ẹ tún fi ṣẹ̀sìn lé ẹ̀sìn ẹ̀, nítorí bóun náà ti ṣe ṣe ẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sẹ́yìn. Àmọ́ gẹ́gẹ́ bí n ṣe kọ sórí topic mi pé ta ni ká bá wí? Ṣé ọkùnrin ni ká bá wí? Ṣé obìnrin ni ká bá wí? Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀? Ǹjẹ́ ẹ ti rídìí ọ̀rọ̀ tán? Gbogbo ẹ̀yin tẹ́ máa ń tẹ̀lé wa, ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ lè sọ̀rọ̀, but ẹ ti wo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media. Some of you have seen us as role model, some of you see us as entertainer, pé a kàn ń pa yín lẹ́rìn. Ẹ̀yin míì tilẹ̀ ń wò wá bíi aláwàdà kẹ́ríkẹ́rí, pé wọ́n kàn ń dẹ́rìn pa wá ni. Ẹ rí pé tí most of you bá máa dáhùn, ẹ sọ pé a máa ń relieve yín of depression. Ẹni tẹ́ bá ti wá báyìí, ẹlẹ́ǹfi wá catch cruise. So therefore, àwọn ọ̀wà kan wà yàtọ̀ sí pé àjọ fira wa catch cruise sí ẹ, pé àjọ fira wa catch cruise, ẹ gbọ́dọ̀ bá lọ́wọ́ wa gẹ́gẹ́ bí ẹni tẹ́ máa pè ní ẹni àwòkọ́ṣe. It is okay fún kálukú láti ṣe. Ǹjẹ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ tiẹ̀ ń gbọ́, ìjẹ́ tòótọ́ ni lẹ́nu ìkíní àti lẹ́nu kejì? Èmi gbé ìdí ọ̀rọ̀ rẹpẹtẹ wá fún yín ní èní yìí. Màá fẹ́ kẹ́ máa share, share, share program yìí. Ta ni kárí bá wí? Gbogbo yín lẹ ti wo ìrìn àjò social media fracas. Ó dàbí pé tó bá jẹ́ pé Àbíkẹ́ lẹ lọ rí pẹ́rẹ́ ẹ jọ, ǹjẹ́ gbogbo àwọn èèyàn tó ń jáde lọ́tún lósì yẹn, èèyàn mélòó ni máa rí tó máa sọ pé ẹjọ́ Àbíkẹ́ o? Because tó bá jẹ́ pé èèyàn kankan wà tí wọ́n fẹ́ ṣe ẹ̀sìn, tó ń wá ẹ̀sìn ẹ̀ láì nídìí, tó ń rí a stretch, I think it is Àbíkẹ́ Jagaban. Tó bá jẹ́ pé Àbíkẹ́ ni, ẹ̀sìn yìí bá pọ̀ lápọ̀jù, ká bọ̀sibọ́sí èdè kì í dìbà rẹ̀ fún kì í fún ọjọ́ bí ṣe máa ń sọ fún yín, kò ní dèmi Àbíkẹ́ débẹ̀ ká má rí. Àmọ́ gẹ́gẹ́ bí ṣe sọ fún yín pé gbogbo wa nìṣòwò ògún, gbogbo wa pátápátá ló lè ẹni ilẹ̀ bá mọ́ bá ní bàrà wò. Ṣé àkọ́kọ́ tá a máa rírò ẹ̀ rí? Rárá. Ṣé àwọn tá a rírò ẹ̀ pẹ̀lú ṣérú kárátà tí wọ́n ní rèé? Rárá. Ṣé ńgbà tó ṣẹlẹ̀ sáwọn tó ṣẹlẹ̀ sí, ǹjẹ́ báyé ṣe treat ẹ̀ rí? Rárá. Àwọn tí wọ́n wá ń gbè lẹ́yìn ìwà bàjẹ́ yìí, ǹjẹ́ ńgbà tí òun ń ṣe fún àwọn tó kù, ṣé sàárè ní gbogbo yín wà ní? Ṣe ti kú ni? Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ lo ohun yín fún àwọn obìnrin, kí ní ṣe tí ẹ lo ohun yín fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n ti jìn sínú kòtò kan náà tí ọmọ yìí jìn sí, tí ò tiẹ̀ burú tó yìí? Mo sọ fún yín pé ọdún yìí ọdún ẹ̀san ni. Mi ò lọlé wòlíì o, mi ò lọlé adáhunṣe, mi ò lọlé àáfà kí n tó gbọ́ ohun yẹn. Àmọ́ ní ọdún December, oṣù December 2021, nígbà tí máa bọ́ta tí mo kí gbogbo yín pé a kú ọdún, mo ní ọdún 2022 tó ń bọ̀, mo ní a jẹ́ kí n rí i pé ọdún ẹ̀san ni. Kódà àjálù àṣẹlẹ̀ tó kọjá nǹkan tí ẹ máa gbà pé ojú lásán ni. Ẹ kọ́lẹ̀, ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan kẹ́ mú dání pé ó sọ bẹ́ẹ̀. Àjálù òfò ẹ̀mí ni mò ń sọ. Ẹ lọ kọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ dùn báyìí. She said it. Àwọ̀ òwúwo èpè, èpè ò dẹ̀ lè mú àwa. Ẹ ẹni di ẹrù ọ̀ràn ló ń forí ara ẹ̀ rú o. Bí ṣe máa ń sọ pé ẹrù tí bomubomu bá dì, á rù tilétilé tara alẹ́ ẹ̀ tèrò ọ̀nà ẹ̀, á gbé kakọ́ bí ẹ̀ lè rí àgbé kàbí gbẹ̀yìn. Bàbá rẹ̀ kó àtẹja tó ṣẹ́kùnú ilé torí wọ́n gbẹrù, á dilé wọn lórí ń bẹ̀. Kì í ṣe tàwa yìí mọ́, ewu òrìṣà kò yé yín. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń gbọ́ lórí social media, ṣé bẹ́ẹ̀ ni? Ọ̀rọ̀ tó tilẹ̀ jáde lẹ́nu ọmọbìnrin yìí tí ẹ̀yin kan pè ní olórí ìjọ yín, ṣé bẹ́ẹ̀ ni àbó fi bojú ni?
Ẹ jẹ́ ká lọ ká wo sá ọ̀rọ̀ yìí pé bóyá tí ọ̀rọ̀ bá délẹ̀ tán, because ṣe rí ẹni ọ̀rọ̀ tó bá ti bọ́ sí ọ̀rọ̀ social media, everybody ní every goddamn right. Ẹ rántí pé mi báyìí, private conversation mi pẹ̀lú èèyàn, pẹ̀lú ìyálájé, ṣé bí ọmọ yìí ló treat ẹ̀, ó lọ́rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni mi ìsú ẹ̀mí ìfọlọ́pàá pé by all rights, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tí yàn ń súyàn fún, because this is my private convo tí mi ò dẹ̀ fún ẹ ní any consent to play ní orí ìkànnì. So therefore, kò sí ẹnikẹ́ni tó du ẹnikẹ́ni lọ́wọ́ mú tó bá di pé ká dá sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Right tó ní láti dá sí tàwọn ẹlòmíì tán gbé fún ẹ tó fi pé wọn ò lè sue ẹ, and nǹkan tó ṣe, it is crime whether you like it or not. There's what we call an end-to-end encryption. Tó bá dẹ̀ ti mú kó bọ́ sọ́wọ́ ẹlòmíì, ó sì play ẹ̀, because nítorí pé ó jẹ́ ọ̀rọ̀ social media, mi ò bú ẹ̀mí ìtamú ẹ rí. Ẹni tọ́rọ̀ pé mi àti ẹ̀pọ̀ ni mo tún lọ bá instead. Ó dẹ̀ jẹ́wọ́ pé yes, òun lòún gbé fún yín. A sì jà àfakọjá àbí tá a fà sí. So I'm not here láti bá ẹnikẹ́ni jà ju pé mo fẹ́ la àwọn obìnrin lọ́yẹ̀, mo fẹ́ là yín lójú. Lágbájá kan fẹ́ràn mi, ọkùnrin kan fẹ́ràn mi, kò lè ṣe nǹkan báyìí. Ǹjẹ́ irú ọkùnrin wo lẹ bá dòwò pọ̀, pàápàá látilẹ̀? Ṣé ọkùnrin alálùbáríkà ni àbí olórí burúkú ọkùnrin tí kò ṣeé fi ọkàn tán? Nítorí pé látijọ́ táláyé ti dáyé, tí wọ́n ti ṣe kámẹ́rà, tí social media ti wà, tí means of transporting message via recording àti any visual means pé wọ́n cover ti wà láti fi ń send the message. Ó lè fòbú ẹ ránṣẹ́, ó lè fọyín ẹ ránṣẹ́, depending on ẹni tó fi ránṣẹ́ fún. There are so many moralists of today that are strongly against it, nítorí pé ọkọ létíyàn bímọ fún ìyàn ń bàjá, tó dẹ̀ ń ṣerú ẹ̀ fún yàn out of anger, torí kò lè clip ìbínú ẹ̀. Ìyàwó létí ò bá ṣọ́ra, á release ìwòwò ọkọ ẹ̀ nítorí pé ó fẹ́ gba ẹ̀san. Ṣòye yín? Àwọn èèyàn tí ẹ̀mí òkùnkùn ti jọba nínú wọn tán ti sọ conscience nù, àwọn náà pọ̀ jù ní àgbáyé yìí. Ó yá, ẹ wá jẹ́ ká fìdí yẹn múlẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi yéké? Tẹ́ bá ń gbọ́ mi yéké, jẹ́ ń rọ́wọ́ yín lókè. Ẹni tẹ́ pè ní olórí tí ẹ̀ ń tẹ̀lé, tí ó lóun ń tọ́ yín sọ́nà, irú èèyàn wo ló jẹ́? Ṣé ńgbà tí ẹ̀sìn délẹ̀, ọ̀rọ̀ tó sọ fún yín, ṣé bẹ́ẹ̀ ni àbó yí fún yín nítorí pé ó ń láti fìdí ẹ̀kọ́ síbì kan? Gbogbo nǹkan tó sọ fún yín ò rí bẹ́ẹ̀ rárá. Màá bá yín tọ̀ mọ́lẹ̀ sí nísìnyí, àyà yín ajá. Màá bá yín tan àwọn ìmọ́lẹ̀ sí díẹ̀ díẹ̀ díẹ̀, nítorí pé bí tiwa náà ṣe ń lọ kiri táyé ń bá wa gbé, bí tiwọn náà bá fẹ́fẹ́ bá fẹ́ wá, ó di dandan. Nǹkan tí gbogbo wa wà fúnra wa ń bíbá fún ni pé ká máa gbára wa lọ́rọ̀ yànjú. Ẹ má fọ̀tẹ̀ sí, ẹ má fi rìkíṣí sí, ẹ má torí jà wà ńlẹ̀. Anybody tẹ bá fi pè lágbájá kan ṣe nǹkan tẹ́ pé à colleague yín bẹ́ẹ̀ ṣe máa ń sọ o, ó yẹ ká lè bá wọn dá sí ọ̀rọ̀ yìí. Mo rí ìyẹ́ ewé ní àárọ̀ yìí, mo gbọ́ ó sọ títí ẹ̀, mo rí èyí tó mọ́pọlọ wá ń bẹ̀, mo rí èyí tí ò mú wá, àmọ́ ó sọ kò ṣe pé lágbájá ń ro kinní kan sọ́dọ̀ ẹ̀, àmọ́ àríṣe láríkà bọ́n ṣe máa sọ wọ́n náríkà bàbá rẹ̀ gùn. Ìhun tó o bá ṣe síbí náà ní kálukú máa ròyìn ẹyọ kan tó just like wọ́n náà gbé Tiwa Savage jáde. Tiwa, she's a wonderful soul. Kò destroy any of her mates rí, kò destroy àwọn ọ̀rẹ́ rí, kò ní reputation of pé ó sọ pé òun máa frustrate àwọn ẹ̀dá ọmọ ádámọ̀ bíi tòun part 1 to 50 rí. Bẹ́ẹ̀ yóò bá nínú tó bàjẹ́ náà, tí ẹ̀sìn èèyàn bá bọ́ta, ó ní bọ́lọ́wọ́n aláwùrà bí ṣe máa ń daṣọ bò. This is an entirely different case. The social status is completely different, incomparable. There's nothing like comparison nínú méjèèjì yẹn. There's no comparison. À ń sọ a world star, a limited Facebook, do we call her speaker, blogger, what is she, seller, trader? Ó fi rẹ̀, it's like wọ́n sọ̀rọ̀ Beyonce, ó fi ara ẹ̀ sọ̀rọ̀ Beyonce.
Wọ́n gbé wòwò Kim Kardashian jáde, ṣàṣà lamẹ́ríkàn tí rẹ̀ máa ṣẹlẹ̀ sí tó máa gbé rẹ̀ lọ sí level Kim. Ẹ̀yin Nigerians with sentiment, ìkà ní gbogbo ẹ̀yin tí ẹ wà ní orí Facebook tí ẹ lè sọ òótọ́. Of course, tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sábìkẹ́, Àbíkẹ́ á máa jó sópin, inú á máa dùn, because èmi ò rẹ́ni tí mo gbé part 1 to 1 million wá rí. Ó wá ń ṣe ní tèrè èjì ní tèrè ẹ̀ta ní tèrè ẹ̀ ní tèrè, kò ṣe kà mọ́. Everybody ni máa bá tiẹ̀ jẹ́, máa bá tiẹ̀ jẹ́. Tí n bá bá tiẹ̀ jẹ́, kó sọ pé ọmọ àlè ni mí, wàá fẹ́ kú ọ̀pọ̀ òbèrè tó bá wọn. Títóbi Ọlọ́run ni mo rí yìí. Èèyàn máa ń wà lórí ibi tó ti ń lérí, àmọ́ Ọlọ́run tí ò ní sọ̀rọ̀ síta níbi tí wọ́n ti ń lérí, ìlérí tó ju bẹ́ẹ̀ lọ tó máa silence wọ before ọjọ́ lérí, Ọlọ́run á sì gbé sínú ẹ̀, á sì fi títóbi ẹ̀wọ̀n ẹ̀. Ọ̀run ló rí ẹni tá à ń wò yìí nípa, nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣèlérí máa bá tiẹ̀ jẹ́, tí kò bá pa yín, táyé yín ò bá bàjẹ́. Ó tún dájọ́ sí ọjọ́ tí ayé èèyàn máa bàjẹ́. Ọlọ́run ọba tí kì í dájọ́ kó tó bá tìyàn jẹ́, ó lè jórí ibi tó ti ń rèrò káyé èèyàn bàjẹ́ láti bá tiẹ̀ jẹ́ pọ̀ máyé. Ó lè bá tiẹ̀ jẹ́ lójú ẹsẹ̀ yẹn kó tó ro èrò yẹn tán. Ó lè jẹ́ kó bẹ̀rẹ̀ èrò inú ẹ̀ náà pàápàá, kó dẹ̀ fi ìbàyẹ́jẹ́ tó ju nǹkan tí ẹ̀mí ẹ̀ máa lè gbé dání kó fi kà ẹ́ láyà. Ẹ ṣe títóbi Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣọ́ra tá a bá ń lérí síyàn. Ìlérí ṣòro gan, torí Ọlọ́run ló ní ìlérí, òun ló ní ọ̀rọ̀, òun ló làkókò, òun ló ní mímúṣẹ. Ìwọ ló ń bọ́ta. Nígbà tí mo ṣiṣẹ́ case Mercy Aigbe ń bíbá, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti bẹ́ bọ́ta, ló sọ pé kí ẹnikẹ́ni kí wọ́n má ṣe ṣe kíni, kó má fi ọ̀pọ̀lọpọ̀. Ó ní Àbíkẹ́ nǹkan tó ń sọ yẹn, just rí mo advice àwọn èèyàn pé ọ̀rọ̀ polygamist ni mo sọ o, that I am not against polygamists, a polygamy setting. Mo ní kò sí nǹkan kan tó wrong káwọn obìnrin má fàkókò wọn ṣòfò. Tó bá jẹ́ pé ẹni tó ti níyàwó rí ló kọnu sí yín, kò sí nǹkan tó ní kẹ́ má fẹ́, as long as tó bá ti lè tó léyìn. Ó bẹ́ bọ́ta. Please, nobody should call me. I'm not going to pick any call. I'm not going to pick any call, so don't bother calling me. I'm not going to pick any call now. Okay, if I want to pick, I'll let you know. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ tí àwa jáàmù ní àárọ̀ yìí, ó bọ́ sí time tí mò ń jí jáde. Mo ní kí n dé náà, pé tí n bá dé, màá lè treat ẹ̀. Gbogbo bí mo ṣe ń lọ ni mò ń play ìyá ewé, mò ń play Sọjí, mò ń play everybody pé ẹ jẹ́ kí n wo direction thinking everybody. Ó ní Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Àmọ́ tó bá jẹ́ ẹlòmíì ní irú ọjọ́ àná yìí, mo fẹ́ kẹ́ mọ̀ pé ọmọ ìyá máa gallivant káàkiri ni, á dẹ̀ máa post kìíní yìí káàkiri, just like bó ṣe gbé òkú àbúrò Yèyé Dúpsì. Ẹni tó bá lè fi òkú èèyàn yọ̀yàn tó ní ẹ ṣàwálà wẹ̀lẹ́, ẹ gé wẹ́lẹ́wẹ́lẹ́. Can you stop texting me, please? I don't like it when I'm online and people are texting me. Can you please keep your text messages or whatever? Ẹ jọ̀ọ́, ẹ má ẹ ń disturb me. Téèyàn bá lè sọ bẹ́ẹ̀ fún òkú tó ti kú already, ó pẹ́pọ́n tó pa ẹ́ dànù. Kí ló dé tẹ wá ń ṣàánú ẹni tí ò tí kú? Ṣe bá dánwò lásán ni? Ṣé bí òkú ti bá títí ẹ lọ? Kò kò sọ pé ó pẹ́ kó tó kú dànù. Ó ní ẹ ń pẹ́ kẹ́ ṣàwẹ́lẹ́wẹ́lẹ́. Ó níbo náà gbé òkú ẹ̀ sí? Ó ní ẹ gé ìka lẹ́yìn èèyàn. Ẹ̀yin Yorùbá, sentiment pa yín kú. Ṣé ká sọ pé ẹ̀ ń bẹ̀rù ọmọ yìí ni? Ṣé ká ní pé ẹ mọ̀ wá ẹ ní abódìgbà tó bá ṣe fún yín kẹ́ tó mọ̀ wá ẹ? Ìka níyín. Mo gbọ́ gbogbo èyí tí Yínká tí àǹtí náà ń sọ ń bẹ, ọ̀rọ̀ kátikàti ni Yínká ń sọ yẹn. Èèyàn mi níbọ̀ kò ń sọ̀rọ̀ tó dáa. Àmọ́ ibi nìwọ wà ńgbà tí ọmọ yìí gbé ìwòwò Sọjí Olówó yọ̀. Ṣé bí Sọjí náà ń wẹ̀ ní accident ló ṣẹlẹ̀? Èmi ó máa ń lọ́ mi lára láti gbé àwọn nǹkan kan. Ẹnikẹ́ni tẹ́ bá rí wòwò ẹ̀ lẹ́jọ́ ẹsẹ̀, ẹ delete kíní yẹn. Àìmọye èèyàn ló ṣe kíní pẹ̀lú mi lánàá. Mò ń open nǹkan tó ń tag pẹ̀lú mi, mo dẹ̀ ń yọ anyone tí n bá rí pé bóyá ojú ọmọ ẹ má tag me with her, because mi ní aláwẹ̀ kó wá sórí wall tèmi. Does that mean pé mo support nǹkan tó ṣe àbí mi ò support? Wọ́n ìka ní gbogbo yín àti Yínká àti gbogbo yín tẹ́ dá sọ̀rọ̀ yìí. Orí ẹ̀ tẹ́ rò pé ó lè yí depression the same way ní pẹ̀lú Sọjí Olówóyọ̀ bó ṣe jẹ́ ọkùnrin, torí Sọjí níyàwó dẹ̀ ní àwọn ọmọ. Àmọ́ bó ṣe ṣe mistake yẹn, Ẹ jẹ́ ká gbà pé àwọn faction kan wà tán jọ ń jà. Ọmọ yìí ló kọ́kọ́ bẹ́ bọ́ta. Ó ní kẹ́ wo okó kékeré sàǹtàrí ẹ̀pọ̀n. Ó ní ẹ wo okó kékeré ẹ̀kọ́ ń wo Sọjí tó rójọ́kùnrin ni. You think he's not depressed? Òun náà lè wá depressed. Ara wa depression náà ni kó máa jáde every now and then. Yes, ẹ má fojú wo lágbájá kan, àṣìṣe lòun náà ṣe. He might have behaved stupidly by turning on the live chat because he was in the bathroom. The same way tí òun náà behave stupidly pé ó fọwọ́ kó ọmú ara ẹ̀ dání. Kò síbi tó ti fẹ́ jọ̀jẹ̀ ní court of law because you sent it viral. Téèyàn bá wà lórí ibi tó ti lè ní case ni pé mo wà pẹ̀lú ẹ, window kékeré dẹ̀ ṣó lókè pé ó record mi ní whilst ta fi ní sex. Ó ṣó ojú ìwọ náà pé a jọ wà lórí live video mi pé live on Facebook, pé the camera indicate pé àwa méjì la jọ ní conversation, but whereby you deliberately, it's just like èèyàn ṣe porn, oní porn wá bára ẹnu gbogbo home. Èèyàn mélòó ní Tiwa Savage fẹ́ sùn? Ṣé bí wọ́n dá síta, àwa gbà ni, àwa dẹ̀ mú dání. You single-handedly recorded yourself and you were talking, "Look at me," and you send it out. That's what they nǹkan tó ń pè ní social media nìyẹn. Anybody lè gbé láti bẹ̀ because ọwọ́ ara ẹ̀ ló fi send ẹ̀ sí ìta. Àwa sọ pé bóyá irú ẹ̀ ò lè ṣe ọmọ lọ́wọ́ ẹlòmíì, kò sẹ́ni tí irú ẹ̀ ò lè ṣe ọmọ lọ́wọ́ ẹ̀. Àmọ́ ẹni ń tẹ̀rẹ̀, èjì ń tẹ̀rẹ̀, ẹ̀ta ń tẹ̀rẹ̀. Mo feel fún ẹ kò ń ṣe àkọ́kọ́ ta ti kọ́kọ́ gbọ́ rè pé ìwà yìí ò ń wù láàrin àwọn ọkọ ilé tí wọ́n jẹ́ ọkọ ilé, àwọn ọlọ́kọ ilé. Àwọn ohun kan bá mi tí wọ́n jẹ́ voice notes ní rẹpẹtẹ báyìí tó jẹ́ kí n mọ̀ pé number one, ó wà fully aware pé bọ̀bọ̀ yìí ní ọkọ nílé, pé ọkọ ilé ni. Ó dẹ̀ máa ń post as a moralist àti sọ ti ṣe case àwọn bí ìyàwó ilé alágbèrè tí mo mọ̀ wá ti tó bí 10, yàtọ̀ sí pé ayé àti orí Snapchat tó ti wá tí gbogbo wa ti mọ̀ ẹ̀kọ́ tó wá sórí Facebook. Adébímpé, ọkọ rẹ̀ lódò ní orí Facebook, àgbàlagbà dẹ̀ ní Adébímpé. Ó ti bá ti tiẹ̀ débì kó ti fi ti at 50 something ṣàwáwò àwọn màmá tó bí ẹ̀. Ó dú ọkọ rẹ̀, gbogbo alárí kó dú ọkọ rẹ̀. Kò dẹ́ ṣe pọ̀ rẹ̀ àti ọkọ yẹn ṣe ń fẹ́ra wọn, wọ́n ti pínyà. Bíjà bá dé, jẹ́ ká mú ká pín dáadáa sọ́tọ̀. Mo lè fẹ́ bọ́bọ̀ kan rí tí mi bá dẹ̀ like ẹ̀ mọ́tọ́ rẹ̀ mi bá rí tó bá máa goes. You see, nǹkan tó ń pè ní discipline is an irrelative term. Yeah, it's a relative term, I would say. Nǹkan tí ó message tó ń pass mi lè má pass ẹ̀ sí wọ̀ when it comes to discipline. Tí máa pa at a matter of discipline, I don't like my children talking to me and saying hello. Ilé mi lè wà tó jẹ́ pé "Hi mom, hello mom" ni wọ́n fi ń sọ̀rọ̀. Àwọn ọmọ tèmi lèmi fẹ́ kàn sọ pé so discipline bí tí mo sọ pé yes, relative term nìyẹn, pé ohun tó apply sí ẹ̀ ń bẹ̀ yẹn ó lè má wà applicable sínú home tèmi. So nǹkan tó wùn ẹ́ ní ìwọ́ pé ń bẹ̀ yẹn. Adébímpé tá à ń sọ yìí, ó pàdé Gàdáfì, òun náà package ẹ̀ fún wa, yes, ó láwọn jọ lọ school, àwọn jọ lọ kíní kan, whatever. The fact remains pé ẹni yẹn ò sí mọ́ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ yẹn. Òun dẹ̀ pick ẹ̀, wọ́n like ara wọn ni. Ẹ jẹ́ ká gbà kó fọ́. Èèyàn máa ń ṣe nǹkan níwọ̀n. Ó gbé gbogbo ẹ̀ wá, ó fọ́ jágbajàgba. Nígbà tó máa bú Lizzy, oní Lizzy gba ọkọ ọlọ́kọ, ó lọ fẹ́. Oní Lizzy gba ọkọ lọ́kọ pé bọ̀bọ́ yìí ti ní àwọn ìyàwó sílé. Téèyàn bá fẹ́ gba ọkọ lọ́kọ, ẹ kúkú gba ọkọ ẹ sí ilé ẹ gbà. Àmọ́ ọkọ wà nínú ilé pẹ̀lú ìyàwó ẹ̀, obìnrin bíi títí ẹ, kò dẹ́ ń ṣe polygamist. Bóyá tó bá jẹ́rú àwọn ọlọ́ba adésìn, àwọn àáfàá, àwọn Muslim, ogun mẹ́mẹ́mẹ́ ni wọ́n lè fẹ́ 50 bó bá wù wọ́n. So kíyàlé tó wà nílé tàbí èyí tó ń bọ̀ lẹ́yìn náà, ẹ má jọ nira yín lára. Ọkọ yín ti jọ sọ fún yín, this is the rule of the house. Ẹ máa máa pọ̀ sí ni, ogun ká máa pọ̀ sí ni. Àmọ́ whereby you know pé bọ̀bọ́ yìí ní ìyàwó sílé, ó dẹ̀ engage ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá ní kò sí. Ẹ má jẹ́ kí anybody brainwash ẹ pé kò fàyà lu àyà ẹ̀. Lágbájá bọ́ra fún mi níwòwò, ó gorí mi, ó dà lé mi lórí, àti ó ń wò mí náà lórí kámẹ́rà. Gbogbo nǹkan tó máa rí tó bá bẹ́ẹ̀ sùn náà nìyẹn. Kò, there's no two ways. Àwọn òyìnbó mi wà tẹ́ pé bọ́ ṣe ń relieve ara wọn nìyẹn, just via kinní náà ni wọ́n á sì jọ come, kò sí big deal. Now ó bẹ̀rẹ̀ sí ní parọ́. Ìwọ náà ló post fún wa, ló sọ pé o ní ọkọ nílé. Kò sí nǹkan kan tó rọrùn, kò sí nǹkan tó bàjẹ́ nù kíyàn single. Nígbà tí èmi rí báyìí pé mo single, ǹjẹ́ mi ò fọhùn síta pé level ti di single?
Nígbà tí mo ti lọ engage, ń yẹ́ mi fọ́hùn síta pé mọ́tò sí mi mọ́ pé mo fẹ́ lọ engage. Kò sí big deal, like someone said. It's rather unfortunate pé ọ̀rọ̀ orí Facebook rí bó ṣe ń lọ. There are so many people tẹ́ pé nǹkan tí wọ́n bá gèèní fún òun ni Facebook ń sún wọn sínú ẹ̀, and likewise you yourself. Apparently, with what you said, mo máa like láti believe pé bóyá ńgbà tó dé orí Facebook ní problem ẹ bẹ̀rẹ̀ sí ní increase. But àwọn voice note tó bá mi ní ọwọ́ mi, ó ń sọ fún mi, mò ń gbọ́ tí Ṣọlá ń bí ẹ pé ṣebí ohun nọ́ọ̀sì lòun ń gbọ́ yẹn. Ó dẹ̀ ń dá Ṣọlá lóhùn pé o ìwọ náà gbóhùn nurse, báwo ló ṣe gbọ́? Gbogbo ẹ̀ ni mo máa play nísìn. Ó dẹ̀ tún sọ lórí live chat yẹ pé o ò sí mọ́ pẹ̀lú nurse ní long time. Kí ni joy ẹ nínú pé kò da ilé onílé rú lọ́tún lọ́sì? Ṣọlá ṣe nǹkan tó burú jáì láyé yìí tó yẹ kí wọ́n sọ òkò pa torí pé ìkà ni. Àmọ́ síbẹ̀, mo rí pé game tó play ní game ẹni yára lògùn gbè, nítorí level tó rí ẹ tó lọ pẹ̀lú Ṣẹ́gun. Ó wá wò ó pé tí òun bá dákẹ́, ọmọ ìyá threatening life òun àti tìyàwó òun bó ṣe ṣe pẹ̀lú Ṣẹ́gun. Ó wá ṣe ẹni yára lògùn gbè. Àwọn nǹkan tí kò yẹ kó ṣe gẹ́gẹ́ bí olórí. Imagine gbà tó ń fẹ́ Ṣẹ́gun náà, ìsìn kan dọ̀tí pé èèyàn ń fẹ́yàn, yálà ex ẹni àbẹ́ni tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, ó ń jí ẹni yẹn fẹ́ ni. Ó tún ní gọ̀tí ó lọ́ ń pè kan náà àwọn ìyá àwọn ọmọ ẹ̀ whilst you pose as a housewife to nurse for us, right? Barely 6 months ló produce video whereby òun fọwọ́ kan your supposed husband nínú shop, tó ń fọwọ́ gbà lórí, bó tilẹ̀ jẹ́ pé ìyẹn ń gbá ọwọ́ ẹ̀ dànù. Now, àwọn voice note tó wà lọ́wọ́ mi, mo rí i pé o record Ṣẹ́gun ní rẹpẹtẹ lọ fún Ṣọlá. O record ohùn Ṣẹ́gun rẹpẹtẹ lọ fún Ṣọlá. O record Ṣọlá náà, ó gbé fún ara wọn. KB customer, Ṣọlá customer, Ṣẹ́gun customer. So kí ni kí a believe gangan ni pé ọ̀rọ̀ yẹn ti pọ̀jù. Mo wá wò pé until ijọ́ tó bá lẹ̀ láti dúró tán nídúró olóòótọ́ fún àwọn tó ń tẹ̀lé ẹ̀kọ́ tó rí ẹ bí good leader. There are criteria that you just have to bag. There are boxes that you have to tick in blue before you can pass for a good leader. It is a bad thing when you call yourself a leader, kó jẹ́ pé gbogbo ọkọ àwọn ọmọ ọjọ́ ló máa máa engage nínú inbox, tó máa máa bọ́ra fún ẹ síwòwò, tí ìwọ náà máa máa bọ́ ara. So mo rí game ibi game pé it is not a game of pé ẹjọ́ ń fẹ́ra yín fairly mọ́. It is a game of pé òun encourage immorality. You are promoting it aside the fact pé òun wàta, òun pretend to be somebody else fún wa. You bag a lot of different characters that we don't get to know. Torí mo rántí jọ́ títí Mercy Aigbe bó ṣe down. Now, ẹ ní sùúrù, ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí a kọ́kọ́ bẹ̀rẹ̀ láti mò ń bọ̀, because mo rí pé àwọn èèyàn wọn ò mọ ọmọ tá à ń wí yìí dáadáa. Àwọn èèyàn ò mọ̀ dáadáa.
I don't have an answer for that. Is there something else I can help?
Gbẹnu sọ̀n Sàfárì ń bọ̀ wí. Tó yẹ yín, ó ń láti dúró tán. Tó bá fẹ́ ṣe aṣẹ́wó, sọ pé aṣẹ́wó ni ẹ́, sọ pé aṣẹ́wó ni ẹ́ o, pé well, àwọn ò jí sọ̀rọ̀, because èèyàn ló ń ṣe aṣẹ́wó, kò sí big deal kankan bẹ̀. Èèyàn ló ń ṣe aṣẹ́wó. Èèyàn tó ń ṣe aṣẹ́wó tí mo mì ní pé wàá yàn dí correct tán, wàá dẹ̀ jẹ́ kó yá àwọn tó ń tẹ̀lé pé yes, àwa yàn dí ajá mú bọ́bọ̀ ní kí wàá ní big deal. Àwa já ń bọ́bọ̀ bọ́bọ̀ fọ́ṣẹ́ wa, àtún carry on. Mo mọ àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ lórí Facebook. Irú èmi sìn, I be town girl. Wọ́n lé àwa quarters kọ̀ọ̀kan, tó bá ti quarters kan, àtúnṣe quarters mi kábọ̀sibọ́sí kan tó lé wa yẹn, ó máa pẹ́ because àjẹkọ́mọlúwàbí pòórá nù wá. Ẹni ń tẹ̀rẹ̀, èjì ń tẹ̀rẹ̀, ẹ̀ta ń tẹ̀rẹ̀, ẹ̀rin ń tẹ̀rẹ̀ ló ṣe mí ní kàyéfì. Mo rí pé ó need help ju nǹkan tó wà visible lọ. Problem ẹ, bragging ẹ, Trying to subdue people tí mo máa ń sọ pé ó jẹ́ wà narcissist. We will definitely get to this point where we will discover what your major problem is, so that wọ́n bá máa bẹ́ẹ̀ pé èèyàn fún help, wàá lè rí help. Ó record Ṣẹ́gun rẹpẹtẹ fún Ṣọlá. Ṣọlá tún sọ fún ẹ pé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n fi parọ́ fún wa, tí ó dẹ̀ tún sì maintain irọ́ yẹn lórí show tó ṣe lánàá, tó dẹ̀ mọ̀ fún ara ẹ̀ pé irọ́ ni gbogbo nǹkan tó pa. Báwo lẹ ṣe bá débẹ̀? Ó wà wíẹ̀ náà pé Ṣọlá níyàwó sílé. Ó wà wíẹ̀ pé Ṣẹ́gun ó léyàn. So I don't see this just as a matter of infidelity. I see it more like a promiscuity indulgement, a promiscuous indulgence. Indulgence mo fẹ́ sọ, promiscuous indulgence. Tẹ́yìn èèyàn dẹ̀ ń rọ́ọ̀bù orí ẹ̀ pé it is okay, it is okay, she has not done anything wrong. If you were to come from another quarters, a lot of all these gullible, stupid people, mo fẹ́ mọ̀ nǹkan tẹ́ máa sọ pé ṣé ká sọ pé ẹ yàkà ni. Sọjí náà lè wà depressed. She played gbogbo ìwòwò Sọjí. Ìyẹn gbé kámẹ́rà sí ni. Tẹ́ bá rí i pé òkè kò sí bíjà ṣe lè ṣẹlẹ̀, kí ló dé tí àwọn same set of people tó ń bẹ̀bẹ̀ ò sọ fún pé, ah, ẹ má gbé wòwò ọmọkùnrin yẹn o? Ìyàwó ẹ̀ náà rí kó wà depressed. Wọ́n lè send ẹ̀ sáwọn ẹbí ìyàwó ẹ̀ kí gbogbo wọn wà depressed. Sọjí fún ara ẹ̀ lè wà depressed. But you all took pleasure in watching Sọjí's one stark naked. Ó ní ẹ wò, kò tiẹ̀ lóko púpọ̀, ẹ wò, kò tiẹ̀ nírun lóko. Ẹ dẹ̀ wà ń bẹnu, gbogbo yín dùn. Ṣé torí pé ó jẹ́ male ní Sọjí ni? Ṣé oko bá lélẹ̀ ló yẹ kẹ́ wò ni? The same mistake tí Sọjí ṣe, Sọjí ò send ẹ̀ sóbìnrin. Ó máa ń bẹ́ ní iṣẹ́ mọ̀ pé yẹn ló máa ń ṣe bí ẹni tó ní autism gbà mí. Tínú ẹ̀ bá ti overdo, inú Sọjí máa ń dùn this day, á máa yí ni róbóróbó bíi Teletubby ló bá set kìíní fa rẹ̀. But mistake ni. Kí ló dé tẹ̀yin ò gbé kẹ́ bò láṣìírí pé ẹ má dá lóní kọjá yìí? A mọ̀ pé kà ní lórí Facebook, some of you will save it for future. Ṣé bí ọ̀dọ́ Bímbọ́lá Ṣóńdé ni mo lọ lásán, tí mo lọ ṣe spa, tí mo lọ polówó fún Bímbọ́lá Ṣóńdé, ṣe bí Dọ̀kásì gbé wá, ó ní ẹ wo ó dáṣẹ́wó olóbò promo. Èmi ló yẹ kémi lóbò promo jù. Tẹ́ bá fẹ́ gbọ́, ẹ̀yin olóbò Poundland ló máa kọ́ iye kan máa pe wò yín, torí nínú Poundland ẹ̀rí kan 50p. Tán bá pèèyàn lólóbò promo, ó lè jẹ́ from £150 to £79 normal ta òbú ẹ̀ tún ṣì ní kíní ni. Àwọn olóbò clearance, olóbò Poundland, èyí lẹ́pọ̀ jù ń bẹ̀ tẹ́ pé kò kọjá sílẹ̀ kan ẹ̀pìn nìní. Kí lòun engage àwọn ọkọlé ọlọ́kọlé? Kí ló fẹ́ jẹ́ jọ yẹ tí ayé bọ̀bọ̀ yẹn bá bàjẹ́ pẹ̀lú home ẹ̀? Ó ń pè é, ó ń béèrè ìyàwó ẹ̀, yòó náà ń sọ̀rọ̀ ìyàwó ẹ̀ fún ẹ, gbogbo ẹ̀ ló ti jáàmù sí wa báyìí ní àárọ̀ yìí. Àmọ́ mo sọ pé kò yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Ká máa gbọ́.
I can actually get this sort of like Christmas tree. Ah, mo lè fẹ́ ra Christmas tree kan yìí wá.
Ah, ṣe sínú ṣọ́ọ̀bù ẹ̀ àbí?
No, sílé ni, ah, nídìí gbogbo kìíní yẹn kan. Oyin kan ìzọ́ bóyá kí n ra ilé. Oyin kan ti dàgbà ju gbogbo àwọn Christmas tree rẹ̀ kan.
Jọ. Jọ, bó ṣe máa ń ṣe fún mi tẹ́lẹ̀, bá mi pọ̀ yín kan kí n gbọ́ voice ẹ̀, jọ. Jọ. Kàn bá sàn kankan.
Kí ló fẹ́ máa sọ?
No, ìwọ wa, ṣé mo máa ń bá sọ̀rọ̀ ni?
This is 6 feet. Wọn láwọn Christmas tree tó máa ń tóbi yẹn.
Bá mi bá mi pè náà.
She said she wants Má pè mọ́ wọn.
Ẹ ní sùúrù o, mo fẹ́ kẹ́ máa gbọ́ dáadáa nù.
Ṣé ẹ̀yin ò gbọ́ gbogbo nǹkan tó ń lọ nígboro ayé? Ẹ̀yin ò gbọ́? Torí ẹ̀yin dákẹ́ síbẹ̀. Àti ẹ̀tí kí wàá kú ọjọ́ òbí gan, ó jẹ́ ṣòro. Ṣẹ́yìn ò gbọ́ pé ìgboro lágbára lọ́wọ́lọ́wọ́? Ẹ̀gbọ́n tó ń lọ ń gbòòrò ayé, ó ga o, nàwa o.
Ẹ máa gbọ́ o. Ẹ má lẹ gbọ́, ẹ ń gbọ́.
Yeah. Oh, dá mi lóhùn.
Mo wà, can you hear me?
Yeah, I can hear you.
Let me be brief. Torí màá wọṣẹ́ ń sìn the next 15 minutes. Dorcas, let me tell you the truth. Ṣé o ń gbọ́? Because in one way or the other, me àti ẹ, we've shared a lot of things together. Ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ Ṣẹ́gun, ṣé o pé mi àti ẹ àsọ̀rọ̀ ń gbà yẹn? I was mad. It's not that I don't believe you, but ìgbà tí mo tó puzzle yẹn pọ̀, mo rí pé, ah, báwo you have me, wàá sì máa tún bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀. So I was mad in me pé, ah, kí ló ń ṣẹlẹ̀? So I won't lie to you. I released those voice notes to Bukky. Mi ní parọ́ fún ẹ because inú bí mi pé so o lè ṣe irú nǹkan báyìí fún mi pẹ̀lú ogun tí mi àti ẹ ti ṣe papọ̀. So out of jealousy and his love that I have for you. Ẹ̀rù bà mí o, but I want to use my last breath to fight for you. Bukky ń threaten mi láti joy fún voice note. Mo dẹ̀ ní láyé. I know I betray you. Mo ní láyé mi ò ní fún. Láyé. Mo sọ fún go to hell lọ ṣe tó bá wù ẹ́. Ó ń bẹ̀ mí that she want to bring you down by all means. Fine. I gave her the note. Gave her the note because inú bí mi ti Ṣẹ́gun yẹn. Kò sí tí o fi threaten mi tán. Ó máa drag mi, ó máa pe father in law mi, ó máa pe ìyàwó mi, ó máa ṣe kí mo ní go to hell. I will not release anything to you.
Ní sùúrù o, mi kò analysis díẹ̀ ni o.
Kò sí nǹkan tí o fẹ́ tán, kò sí nǹkan tí o fi threaten mi tán, mo ní mi ò ní fún ẹ. So now, látànà, láti ìjẹta mo ti block ẹ. Ó pè mí lórí ìjẹta, ó pè mí lánàá, mo block ẹ. So now, mo rí pé ó ti ń block mi látàárọ̀. And mi ò fẹ́ release anything fún. Nothing that will affect you. Now she's blocking me, I don't care. But what I just wanted from you is, Dorcas, can you rubbish anything tó bá fẹ́ sọ nípa mi lọ́la? Tó bá lè bá mi pe Kwame, I just want to plead, please got my back. Though, kò sí nǹkan tó lè ṣe fún mi, I can't lose my marriage. I can't. I've told Laide everything. Mi lè lose marriage mi. A kàn bà mí jẹ́ ní mi lè jalè. But because I failed to release anything to her again, wáyé kí mo stand lórí ẹ̀ pé mi ò ní fún anything. Mi ò dẹ̀ fún. So kó ṣe tó bá wù ú, mi ò ní fún ní anything. Blogging ẹ̀, kó gbé picture mi sọ kínní, I don't give a damn. Mi ò jalè now. So that was why I'm calling you to so that kò ní bẹ́ẹ̀ lójijì. Dorcas, I'm sorry I betrayed you. I betrayed your trust. But n tó ṣe mí, mi ò lè hold ẹ̀ nítorí Ṣẹ́gun. Ah, ó dùn mí. That's a sign pé èmi gan mọ̀ pé I really love you.
Ọkùnrin.
Honestly.
Ọkùnrin.
I
Ìkà.
So what else does she have?
Ó ní, please, what else does she have? She wanted to have a safe landing. She asked the guy, what else did you give her apart what Bukky bragged with? What else? So that I will have safe landing. Based on nǹkan tá a gbọ́ tí bọ̀bọ́ yìí ń sọ. Number one, you said you don't know that the guy was married. The guy just mentioned that pé the worst tó máa ṣẹlẹ̀ náà ni pé marriage òun á dàrú. Òun dẹ̀ ti sọ fún Láìdé pé bye, bye, bye. It means from the onset. The guy was busy on your birthday not to have called. You said, ó ga o, ẹ̀yin tí ẹ̀ busy títí ẹ̀ tí ẹ̀ rántí wá ẹ̀ tí ẹ̀ kí wá lé ní fún tọjọ́ bí. There's high possibility it was around his wife. You knew all this while pé game 10 play is not a secured one. There was a woman that is actually his wife, the mother of his children. Ah. Voice note tí ó wà ń bí báyìí tí onítọ̀hún yìí send ní àárọ̀ yìí á tó 100. Tí n bá ní ó tó 100, wàláì ó tó 100 ní ṣẹ́rí.
Ṣẹ́rí, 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 ṣẹ́rí. Mo sọ fún yín, ó pọ̀ tí ó jẹ́ pé so mélòó ń bẹ̀ àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ gbọ́ ó pọ̀. Ẹ jẹ́ kí a gbọ́ ilé tán.
Kò ní anything, nothing. Kò, Dorcas, kò sí anything lọ́wọ́ ẹ̀. I only give her those two voice notes. Kò sí anything lọ́wọ́ ẹ̀, nothing. The only thing she have on me was the day I sent a voice note to her. N tó fẹ́ play nìyẹn. So n tó fẹ́ play ẹ́.
Now, you came out to make the world feel like this guy blackmailed you. He called you right to your face to tell you, "I was the one that released your voice notes to Bukky Jesse." You didn't call him a blackmailer whilst on the phone with him. You engaged the conversation to the full length because you knew you have messed up and there are things in his hands you don't want to get leaked. You outbaited and aided is giving all the material that he had against you to Bukky Jesse. He even told you about it. He now set Bukky up. He said, "Because Bukky has decided to blackmail me, I want you to go out and rubbish whatever it is that she has remaining with her against me. Go and rubbish whatever she has against me tomorrow." And you still listen to the voice of the guy that you saw clearly pé ó gbé private conversation yín fún obìnrin míì. Ìyẹn náà ṣe intentionally, ìyẹn náà gbé bọ́ta pé, well, based on the things you have been doing to other women, your fellow women on social media from the days of Snapchat. Torí mo rántí pé àwọn kan kọ́kọ́ mú orúkọ ẹ lọ sílé babaláwo kan, kinní kan, gbogbo pity party yẹn. It was between you and a lady that we don't even know, that was not a part of Facebook community. Ẹ ti jọ jàjà yẹn, fídíò làwárí tó ń sọ pé ẹ kinní kan kinní kan mọ̀ bóyá aṣáléwà bí kíná porúkọ gẹ́ yẹn. Ara nǹkan tó lọ ṣe lórí Snapchat, gbogbo nǹkan tó ti ṣe fáwọn obìnrin tó kù, Bukky Jesse dábọ̀ kínní, ó ní pé má jẹ́ kóun gbé nǹkan tó wà lọ́wọ́ òun síta. But the devil and the demon that resides in you will never let you keep your mouth pé mi ò fẹ́ wàhálà. So bọ̀bọ̀ yìí, ìkánú ẹ̀, it was never love. Yes, it's someone torí pé ẹjọ́ fi wàá tọwọ́ bojú ara ẹ̀, wàá fi kínní. Èèyàn burúkú ayérayé ni bọ̀bọ̀ yìí, no doubt. I don't care bóyá ó ṣe nǹkan burúkú, ẹni bí ni bọ̀bọ̀ yìí. Mi ò ní bá wọn pọtí lẹ́ẹ̀kín. Ìkà ni bọ̀bọ̀ yìí, but kò déédéé yàkà. Bí ṣe máa ń sọ pé ẹṣin ò èèyàn wọn lòun ló máa ń kẹ́ṣin lóró, ẹṣin òlóró. Ó rí level tó lọ pẹ̀lú Ṣẹ́gun pé ó sáré yára bí àṣà, ó ti pé baby tó wà ní Dublin tó jẹ́ ìyàwó Ṣẹ́gun, ó ti ń gbé Tóyìn ṣe pé tí òun ò bá fi ọwọ́ agídí tètè yá mú ẹ, kóun náà ṣe bí ẹ pé òun ò rán ẹ, wàá gbéyàwó òun wá fún blogging, wàá dé gbé òun náà wá fún blogging. Character ẹ ló lead character tóun gbé jáde. Tí n bá ní ọkọ ń sì, tí n bá bọ́kọ mi jà tẹ́pọ̀ ojoojúmọ́, kó máa gbé ọkọ ẹ ṣépè, ọkùnrin mi tó bá máa fẹ́ mi sí a sọ pé ẹ rí bó ṣe ṣe fún lágbájá ni, sẹ́ẹ̀mù ló máa wá ṣe fẹ́mi náà o. Bí bẹ́ẹ̀ bí kó dómi kó já mi lẹ̀ náà ni, kó lé lẹ́ni tí ń serious pẹ̀lú yàn. Á ní ọmọ wo, ọmọ tẹ́ pé bóun àti kinní kan báyìí, ó gbé bọ̀bọ̀ yẹn wá ni. So bọ̀bọ̀ yìí rí nǹkan tó ṣe fún Ṣẹ́gun, ó rí pé mo dẹ̀ ti hold Ṣẹ́gun by the balls, you will do the same. Ó wá ṣe ẹni yára lògùn gbè. Ìgbà tó wá ṣe tó débì kan tó ti wo nǹkan tó lè ṣe fún méjì tóun release, ó wá play on your intelligence, ó padà wá bẹ́ẹ̀, ó wá lù ẹ́ against Bukky Jesse. Ẹ gbọ́ tán and ó dẹ̀ bọ́ta lóòótọ́, ó wá ṣe nǹkan tó ní kò ṣe fún Bukky Jesse. Gbogbo wa lárí tó sọ pé it was pre-planned, I set you up. Bó ṣe rán ẹ ló ṣe ń sọ yìí pé kò jáde fún Bukky Jesse.
That was that I said that I want Dorcas to change. Màá send gbogbo conversation mi àti ẹ, màá send ẹ sí ẹ kó play ẹ. I will send everything to you. Now mo sọ fún ìyàwó mi pé ń sìn ìwọ pé mo fẹ́ pè é, pé ìwọ gan ló fẹ́ jà fún wa báyìí.
Ṣẹ gbọ́?
Màá send gbogbo conversation mi àti ẹ sí ẹ, tó fẹ́ play ọ̀la kó play ẹ, kó rubbish ẹ mọ́ lọ́wọ́.
Ṣẹ gbọ́?
I send a voice note. Màá send everything sí ẹ, conversation wa. Mo send voice note sí, mo ní pé mo fẹ́ kí Dorcas change.
That's why I'm doing this. Pé mi fẹ́ kó jà mọ́.
Now, ta ni ká dá lẹ́bi kẹ́ tó dá Ṣọlá lẹ́bi? Ṣọlá called her. Now, mo ti sọ fún ìyàwó mi gan, olórí burúkú lọkùnrin. Ó sùn, ó ń dà, ó ní òkè, ó ní yes. Ó ní mo ti wá sọ fún ìyàwó mi báyìí pé wọ́n gan ló fẹ́ jà fún wa lẹ́yìn tó ń dó ọkọ ẹ̀ ní orí kámẹ́rà. Bọ̀bọ́ yìí ló lọ bá Búkì, gbogbo ohun Búkì náà wà ń bí o. Òun ló lọ bá Búkì, òun ló kó títí ẹ fún Búkì, òun ló padà wá bá ẹ. Ó play on your intelligence because ó ti ní gbogbo ìwòwò ẹ lọ́wọ́, kébì ti ní ìwòwò ẹ lọ́wọ́, wọ́n ti jọ fi ń dá ọ̀rẹ́ ibi táwọn máa gbà mú ẹ. Bọ̀bọ́ yìí wá tiẹ̀ padà pé Búkì tóun kó part of your voice fún pé kó lọ fi checkmate character burúkú tó ní, ó tún wá gbé ẹ dìde, ó ní kó lọ jà fún òun àti ìyàwó òun. Ó dẹ̀ bọ́ta lóòótọ́ wá fún wa ní wrong impression pé ìwọ àti Ṣọlá set Bukky up ni. Ẹ set Bukky up, òótọ́ ni à ń gbọ́ yìí. He was the one. Now, nǹkan tó ń puzzle mi ni pé who was recording who láàrin ẹ̀yin méjèèjì? Ẹ̀rẹ́ ìṣẹ̀dá ìyàwó bọ̀bọ̀ yìí jẹ́ lẹ́yìn tó bá ọkọ ẹ̀sùn tẹ́jọ́ ṣe gbogbo nude pictures. Ẹ silence ẹ, ẹ ridicule ẹ, ẹ humiliate ẹ. Bọ̀bọ̀ yìí nà, bọ̀bọ̀ yìí tún parọ́. Búkì ló jáde sọ fún wa, ó ní bọ̀bọ̀ yìí ò lọ sọ́dọ̀ ọlọ́pàá. Màá play voice bọ̀bọ̀ yìí bó ṣe lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá tó ṣẹ̀ṣẹ̀ lọ gba fóònù ẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi pátápátá. Now, the question is, who are you? Who are we dealing with? Who are your fans dealing with? How much can they trust you? Does it mean pé gbogbo àwọn fans ẹ tán bá ní issue pẹ̀lú ọkọ, bó ṣe máa kí àwọn ọkọ wọn mọ́lẹ̀ lélẹ̀ lẹ́yìn wọn, tó máa lọ fẹ́ sẹ́tùjà, tó máa máa bá wọn sùn lẹ́yìn? Is it right? Are you the only one dumped by a man? Is this how every other women that has depression ṣé bọ́ ṣe ń heal rè, by destroying other people's homes? Tó bá jẹ́ pé bọ̀bọ̀ ìyá láya púpọ̀ ni bó ń bẹ̀, ó sọ fún ẹ báyìí sìn pé òun ò fẹ́ lùsí òun, òun á handle ẹ̀, bọ̀wọ́ lòun láti bọ́ta báyìí torí pé Búkì tóun rán sí ìwọ, ó tún ti wà ń ta láti bá ti tòun àti ìyàwó òun jẹ́. I guess it was ìjọ́ tí Búkì gbé kinní tó ní òun máa da gbogbo ẹ̀rú ni tí bọ̀bọ̀ yóò bá release nǹkan tó kù. Gbogbo ẹ̀ pátápátá ni ẹ máa gbọ́n bíbá ẹ gbọ́ ilé tán.
Bọ́ nínú tèmi, èmi jealous ni ní tó ṣe dùn mí, tó ṣe dùn èmi, because torí ẹ I stop talking to you.
Ẹ wo ọkùnrin bó ṣe use ẹ. I feel for you. In fact, since I know, I decided to just let go of anything in my mind. But I have to do this because you are not my friend. I don't have any access to you. I will never have. I don't want it for some reasons. But look at how this guy played on your intelligence. He does not want his home broken. Obviously, you have become a barrier. Ó ti bà gbogbo ẹ̀ jẹ́ tán. Ó wá fẹ́ fi ẹ́ restore ilé yẹn padà. Ìwọ ló wá use as a useless woman tí ò ní any dignity. Ó já gbogbo pride rẹ̀ pátápátá. Ó wá fún ẹ ní condition pé bọ́ta padà. Ó dẹ̀ mọ̀ pé ó níwòwò ẹ lọ́wọ́, and you actually did. Yes, you have wrecked his home, you have caused so many havoc, things have happened. Àmọ́ síbẹ̀, ó sọ fún ẹ plans òun, ó tẹ̀lé ẹ ó pé kò dẹ̀ ní dáa fún ẹ pé méjì mẹ́ta tó mú tiẹ̀ kọ́kọ́ gbọ́ ń ta yẹn. Kí ló mú ẹ record tó lọ gbé fún Bukky? Ó wà ń bẹ̀, you were a part and parcel of ìwà yẹn. Ẹjọ́ package gbogbo dẹ̀ bọ́ta ló tó wá ṣe nǹkan tó ní kó ṣe. Ó wá pe ìyàwó ẹ̀ pé ó wá bọ́ta wá gbọ́ nǹkan tí Dorcas ń sọ o, kó lè mọ̀ pé kó fọkùn ẹ balẹ̀. Yes, mo ti fọkọ̀, mo ń bá Dorcas sùn, but òun náà ló máa fẹ́nu ara ẹ̀ lọ tún bẹ̀ ṣe. Ó relegate ara ẹ̀ to the lowest level. Kébi níwòwò ẹ, bọ̀bọ̀ yìí níwòwò ẹ. Ọ̀rọ̀ pọ̀ ń bí o. Wọ́n wá jọ ń dáṣà lórí ọ̀rọ̀ ẹ, wọ́n jọ ń deliberate. Just wait o.
Àti mo gbọ́dọ̀ ṣẹ́gun yẹn. So jealousy and love ló mix pọ̀ mọ́ mi that I could not control. That is a fact.
Ẹni tí ó lè love ìyàwó tó fẹ́.
And kò sí ni bí ẹ bá ṣe jà tó, that feelings will still be there. Àtijọ́ ò wá fún mi now. The feelings ò lè ká kúrò. Tèmi gan ò lè ká kúrò. Kò easy. We know we are married, but kò easy láti ká feelings.
Ó lo Conjoined word. Tó máa ń pè ní conjunction. Ó ní we know, we both know. Ìwọ lọ́kọ, èmi níyàwó, but we cannot control our feelings. Did you hear that? You made him realize you are still with Nurse. He albated pé ó pé òun kó wà pẹ̀lú ọkọ ẹ̀, kẹ̀dẹ̀jọ́ máa ṣe ìwà tẹ́jọ́ ń wù, kẹjọ́ máa bára yín sùn. Ó pé òun náà kóun wà pẹ̀lú ìyàwó òun, kóun àti ẹ̀ máa tìdíbọ̀dí lọ. But we cannot just both control that feelings. Check it out. Ta ló yẹ ká bá wí?
Kúrò kò rọrùn. So can you, I will send everything to you, everything, because she has blocked me again.
Ìyẹn Bukky ló ń sọ o.
Ó ti block me again nísìn, but I don't care.
Okay, so now.
Uncle Ṣọlá, mo ti gbọ́ voice note yẹn. Mi ò mọ̀ bí ẹ mọ̀, because nọ́mbà Nàìjíríà kan ló send ẹ̀ sí mi. Ṣe rí voice note yẹn, tí n bá play ẹ̀ tán, ọkọ lè sọ pé Dorcas kan báyọ̀ kan sọ̀rọ̀ ni. Ibi last, ibi ìgbẹ̀yìn ló sọ pé ẹ, ìgbà ìjọ kò ń sunkún ipe then I love you, ìpè torí òun ti love yín. Ibi ìgbẹ̀yìn ló ti sọ. Ìgbà tí voice note yẹn fẹ́ tán, ṣé kí n play gbogbo ẹ̀ lọ́la? Because ṣe pẹ́ sọ pé kí n máa ń jẹ bọ́ ibi ìbẹ̀rẹ̀ yẹn kò show anything pé òun àtọkùnrin ló sọ̀rọ̀ àbí pé voice ọkùnrin ló send ẹ̀ sí. Ibi last one yẹn ló ti show. Màá send ẹ̀ sí yín sí kẹ́ gbọ́.
Number four la gbọ́ tán yẹn. Now listen, guys. This guy ó ń record Bukky Jesse, ó ń keep ẹ̀, ó ń record Dorcas, ó ń keep ẹ̀, ó ń record Kebi, whoever, ó ń keep ẹ̀. But ó ń jẹ́ kí wọ́n mọ̀ pé òun ṣe àwọn nǹkan kan lẹ́yìn ẹ̀ o. Ó dẹ̀ mọ̀. Ó wá sọ nǹkan kan, ó ní òun padà bọ̀ wá gba àwọn ìwòwò ẹ tó nípọn ní gidigidi gan, tóun fẹ́ fi knock ẹ off pátápátá, torí pé àwọn ìkan wà tó jẹ́ pé ojú ò gbọ́dọ̀ rí. Ẹ jẹ́ ẹ máa jẹ́ ká máa fi ọkàn bá bọ̀ o. Nọ́mbà kí ni mo sọ pé a gbọ́ tán?
Gbogbo ohun tí wèrè sọ, ó lọ́lọ́run ní kò máa fún bòwú wọ́n tó kó gbogbo ẹni mú lọ́wọ́ tó yẹ pé mo delete ẹ̀ tó ń lo dídò dídò red. Ah, Ọlọ́run, ó máa ń dùn mí dé ní tí mo delete gbogbo wọn kíní òbò yẹn tó bad. Ah, ó máa ń dùn mí gan. Olùṣe ọmọ òun ṣe ní ó possible tó yẹ kó lórí report comment mi, olùṣe ọmọ iṣu.
Ṣẹ́rí bọ̀bọ́ yẹn tún ní fake profile. Ó ní ó possible kó jẹ́ pé olórí burúkú ọmọ yìí ló record òun. Ṣẹ́gbọ́n àbí ẹ̀gbọ́? Ó ní ó report comment òun, ó náà wá flag ẹ̀. Ẹ̀tún tún yẹn gbọ́.
Gbogbo ohun tí wèrè sọ, ó lọ́lọ́run ní kò máa fún bòwú wọ́n tó kó gbogbo ẹni mú lọ́wọ́ tó yẹ pé mo delete ẹ̀ tó ń lo dídò dídò red. Ah, Ọlọ́run, ó máa ń dùn mí dé ní tí mo delete gbogbo wọn kíní òbò yẹn tó bad. Ah, ó máa ń dùn mí gan. Olùṣe ọmọ òun ṣe ní ó possible tó yẹ kó lórí report comment mi, olùṣe ọmọ iṣu.
Mo ti gbọ́, mo ti gbọ́ bàbá mi, ẹ ṣé. Ẹ wo àwọn bàbá tó ń support ẹ, mo bọ́ta fún o. Meanwhile, òun ti bọ́ta kémi tó bọ́ta. Ṣòye yín kò tag orúkọ mi tẹ́lẹ̀. Esabod àti Sọjí ló kọ ló jáde fún. Mo rò bí bó ṣe ń ṣe ṣó yẹn, wọ́n sọ fún pé mo ti jáde. Àwọn bàbá tó dẹ̀ ń support, àwọn olórí burúkú bàbá èyí ọlá kan táǹtì yẹn sọ fún mi láàárọ̀ yìí. Bàbá yẹn ní àǹtí kìíní ní kí n bọ́ta, kí n tẹ̀ sí lójú. Mo dẹ̀ bọ́ta. Bó ṣe rí báyìí, bàbá mi Uncle Ṣọlá, ìṣe ló edit fídíò yẹn, ló kọ Bukky Jesse sí, because bó ṣe bọ́ta, mo rí nǹkan tó kọ, kò kọ orúkọ mi sí. Bó ṣe bọ́ta ló tún kọ ilé. Mo sáré screenshot ẹ̀ sí yín. Ànáwó èèyàn sọ síbẹ̀ náà, wọ́n ní ṣé mo rò bọ́ ọmọ ìmọ̀ àgbọ̀rọ̀ ṣá.
Ṣẹ̀rí ilé ayé Ṣẹ̀rí kà ṣẹ̀rí ọkùnrin.
Ànígbà tó máa sọ náà, ó ní ẹ tó bá gbóbò jáde, èmi ò wo àwọn èèyàn ló wá sọ, wọ́n ní tó bá gbóbò jáde káwọn èèyàn wò kán fi wank ṣebí Tiwa Savage òbó ẹ jáde. Abẹ́ ìpọ́nmọ̀ yóò ní tìjú, olórí burúkú ọmọ. Ẹ ṣé bọ̀dà Ṣọlá, ẹ ṣé, God bless you, ẹ ṣé bàbá mi. Ẹ bá mi tọ́jú àwọn ọmọ mi o, ẹ bá mi kí wọn
Ẹ jẹ́ kí n pause. So bọ̀bọ́ yìí ó ń record virtually everybody involved with him, left and right. So now who is the evil genius? Ta ló cheapen ara ẹ̀? You saw all the signs. You saw the signal.
He made you realize I sent your voice out to people because ó mọ̀ nínú ẹ̀ pé ó mọ̀ nǹkan tóun ní against ẹ, pé tó bá dún pẹ́rẹ́ jù báyìí lọ, is either you comply by my rules or I release every goddamn thing. You don't call such person a blackmailer because ìwọ fúnra rẹ̀ ó wà on a guilt ride because you knew that this guy, pé ó mọ̀ pé ó wà nílé ọkọ fún impression. I will play it here where Ṣọlá was saying, ṣé Nas ló ń sọ̀rọ̀ yẹn? Ó ní a kí ló mú ẹrù bẹ́ẹ̀? Bàbá yẹn sọ pé ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń gbóhùn ẹ̀ ni? You gave a wrong impression. We don't, you see, we don't have interest in your private life. But remember, you pick interest in so many people's private life as well. Your private life does not intrigue any one of us. It doesn't interest us. However, you have always picked interest, deep interest, in virtually everybody you treat their case. Private life on Facebook. Hence, tá bá rírò nǹkan báyìí, ara àwọn question so that ẹ má lẹ òkò bá ẹni tí ò yẹ kẹ́ lẹ òkò. Ẹ jẹ́ ká sọ tọ̀tún fọ̀tún, ká sọ tòsì fósì, kí gbogbo ẹ̀ dẹ̀ parí, kí kálukú máa lọ. Ṣé Ṣọlá ló jẹ̀bi? Ṣé wọ́n ló jẹ̀bi? Because you saw all the signs, you saw all the handwriting on the board. Ó kò decide láti wà adamant ni.
Mo ti gbọ́, mo ti gbọ́, bàbá mi, ẹ ṣé. Ẹ wo àwọn bàbá tó ń support ẹ, mo bọ́ta fún o.
Ẹ jẹ́ kí n gbé yẹn kúrò again.
DKY, màá lọ wá voice note yẹn sìn. Ó ti sọ̀rọ̀ Tọ́lání fún mi. Wo inú ń bí torí ẹ̀ mo mọ̀ tí bá ti dé, tó bá ti wà, tí bá ti rí, tí bá ti jí báyìí, tí mo ti pọ̀ wọ̀n láì báyìí, Tọ́lání màá kọ́ kí. Mo dẹ̀ mọ̀ mọ̀ ni. Even Tọ́lání gan mọ̀ pé ah, kí ló mọ̀ máa ń kí o.
Ẹ ṣí aṣọ yìí.
Èmi dẹ̀ mọ̀ mọ̀ ọkọ máa ń kí Tọ́lání ni torí Dorcas olùṣe ọmọ yẹn ni. Màá send voice note yẹn sí ẹ. Ó ní pé ah.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ gbọ́ àárín yìí dáadáa pé she was even aware that this guy is actually dating somebody else again in her team that is her admin. This same Shola guy is dating somebody else in her team. Listen to this particular one now. Ẹ gbọ́ dáadáa. Ẹ tẹ́ etí yín kẹ́ gbọ́.
Pé ṣé mo mọ Tọ́lání ni?
Mò ń bọ̀ o. Mo fẹ́ kẹ́ gbọ́ this particular one pé
Ó kọ́ lọ gbé fún mi. DKY, màá lọ wá voice note yẹn sìn. Ó ti sọ̀rọ̀ Tọ́lání fún mi. Wo inú ń bí torí ẹ̀ mo mọ̀ tí bá ti dé, tó bá ti wà, tí bá ti rí, tí bá ti jí báyìí, tí mo ti pọ̀ wọ̀n láì báyìí, Tọ́lání màá kọ́ kí. Mo dẹ̀ mọ̀ mọ̀ ni. Even Tọ́lání gan mọ̀ pé ah, kí ló tún mọ ọkọ máa ń kí o. Èmi dẹ̀ mọ̀ mọ̀ ọkọ máa ń kí Tọ́lání ni torí Dorcas olùṣe ọmọ yẹn ni. Màá send voice note yẹn sí ẹ. Ó ní pé ah, pé ṣé mo mọ Tọ́lání ni? Wípé ah, ó kọ́ lọ gbé fún mi, ó rò pé mo gọ̀ bí tó. Ó ní ah, òun àti ìmọ̀ Tọ́lání pé àmà close gan, pé ṣé mo mọ̀ ni, pé ẹ̀yàn ará Amẹ́ríkà ikú máa ń ríra yín. Mo ní Tọ́lání, èmi ò mọ̀ pé fake profile ni, èmi ò mọ̀, I don't know her. There was a màá send voice note ẹsẹ̀. Ó ní à òun mọ̀ pé màá Tọ́lání àti ń fẹ́ra wa, wípé KB ti fún ẹni Tọ́lání ẹ ìwọ náà kúrán wá pé kó wá gba owó mọ̀ mi, òwò mi. Ó ṣá mo ní wèé olórí burúkú ọ̀hún.
Now, this last one, the guy was talking to KB. Ó ní pé ọmọ yìí mọ̀ pé òun like Tọ́lání. Ó lọ́mọ ìtú approach òun pé òun rí pé wà àti Tọ́lání ẹ close. Òun rí pé ó dà pé ẹkú ti ń fẹ́ra yín ni. So aside you allowing him to take you cheaply, you were even aware that he was seeing other women despite the fact that he is married. You team up with it. You are okay with it. Ó fi gbogbo kíní kò ti rí gbogbo signs kò ti já dànù. Àbí kò bẹ́ kò ṣẹnu ẹ báyìí. Tiwa Savage did not release voice. She doesn't have any complication. There's no such thing everywhere before her picture was. Stop comparing what is not comparable síra wọn. Ọ̀rọ̀ yẹn ò jọra wọn, kò ń ṣe same thing.
Ti gẹ̀ẹ́tẹ̀ onírọ́ lọmọ yẹn, onírọ́ ni. Àní ìwọ ló mọ̀ jù lórí social media yìí. Mo ṣì ń wá voice note Tọ́lá nìyẹn, mo ṣì ń wá. Ó mention orúkọ ọmọ yẹn.
Ẹni sùúrù.
Torí ẹ̀ DKY, mò ń ṣàwọn kankan sìn.
I'm trying to be nice to her. Mo tún fẹ́ tún nǹkan gbà lọ́wọ́ ẹ̀.
Ṣe gbọ́?
Many things tí mo ti sọnù, tí mo ti delete yẹn, mo fẹ́ tún gbà. Mo dẹ̀ ti ń ṣiṣẹ́ ẹ̀ báyìí. Mo fẹ́ kó tún fún mi ní òwò again. Mo dẹ̀ mọ tí màá ṣe. So mo ń try to be nice with her láti bí abi, let me say like 2 weeks ago. I'm trying to be nice with her. Èmi mo dẹ̀ tún fẹ́, mo fẹ́ tún ọmú ẹ̀ gbà ni so that Mo fẹ́, ah, mo ní nǹkan gidi lọ́wọ́ tẹ́lẹ̀, èmi ni mo delete ẹ.
Ṣé gbọ́?
Ó mọ̀ ẹ, kò sí bí máa keep ẹ̀ sí. Mistake mo ṣe, ó yẹ kí n ti máa fọ́ gbogbo ẹ̀ sí ẹ láwọn fídíò tó bad ní o. Ọlọ́run, Ọlọ́run, mo fọkàn gan.
Now, listen, guys. Bọ̀bọ̀ yìí àti Kébí jọ team up pé tí bá ṣe ń gbá ìwòwò ẹ̀ wá, a máa kó fún ìwọ Kébì. Latest ìwòwò ẹ̀, mo mọ nǹkan tí máa ṣe tó tún máa já pátá ẹ̀ fún mi, tá tún ṣì díẹ̀, máa kó fún ìwọ. Màá wàá rí bọ́mọ yìí ṣe useless, bó ṣe cheap tó lọ́mọ. Màá jẹ́ kó mọ bó ṣe useless. Pé so pípadà tí mo padà lọ báyìí, mo tún wrap ẹ̀ ni. And you know you were giving us impression that was an old video. Ìwọ ń wrap ẹ̀, ìyẹn náà ń wrap títí ẹ̀. Ẹjọ́ ń wrap. Ah, it's an old thing. I didn't know he was married. By all indications here, you knew he was married. He even tells you about his wife. And now you will get to a stage now, I'm going to get to a particular one where he was telling you about Ṣẹ́gun. Ìwọ náà sọ fún nípa kíní pé ó ń sọ pé gbogbo voice note Ṣẹ́gun tó record sóhun pátá. Ìwọ ló jẹ́ kí bọ̀bọ̀ yìí wà uncomfortable, kó ṣe wò pé ẹ jẹ́ kèmí kọ́kọ́ da títọwọ́ mi lẹ̀ so that I will have a safe landing. Ó dá díẹ̀ fún Bukky Jesse, kò dálẹ̀ tán, ó wá mú ẹ ló mú gọ̀, ó tún gọ̀, ó tún bọ́ta fún Bukky Jesse. Ibẹ̀ ló yẹ kí wọ́n ti gbọ́ pé àti Bukky sórí gbogbo ẹ̀dá tó bá ti rò pé gbogbo ìjà láyé yìí máa jà tán, irú ẹ̀dá bẹ́ẹ̀ máa ń pàdánù ní sáyé. Kò sẹ́ni tó lè jà tán. Ó mọ bí Ọlọ́run ṣe máa ń gbèjà èèyàn ni. Ó ní adviser gidi. Tó bá fẹ́ kí Ọlọ́run gbèjà ẹ pẹ̀lú bọ̀bọ̀ yìí, wàá lẹ̀ láti fọwọ́ lẹ́rán gbogbo ẹ̀dá tó ń tiẹ̀ pé bọ́ta ṣe show, because there's no how you cannot be depressed. Tiwa was depressed, let me tell you, for the mẹ́fà kó bọ́ta, ó tún lọ ṣe òbò òun rè. Má jẹ́ kẹ́nìkan tiẹ̀ pé okó ni mo dó. Òun ló mọ ibi tó kù sí lára òun. You know celebrity loves to show us the brighter side of their lifestyle. They will never tell us the day that they are down. Ìrònú kan ló ràn kọlẹ̀ kó tó di pé somebody's son go find me someday, because somebody's son yẹn ò tètè lókè tiẹ̀ ni. Ó sọ dorin fún gbogbo wa, a fi ń console ara wa. How can somebody's son find us when we have this character? No, somebody's son will locate us. Tá bá níwà burúkú lọ́wọ́, tí a bá tún bẹ̀ ṣe, a kò máa kọ́ lórin náà ni. But will they locate us in the real sense of life? Tá a bá níwà kó tó já, ó máa pẹ́. Tó bá ní èèyàn gidi ní ara tí ó bá ẹ sọ̀rọ̀, yàtọ̀ sí àwọn tó ń kọ́lì tó fẹ́ bà tiẹ̀ jẹ́, wọ́n sọ fún ẹ pé ọmọ, ibi ọ̀rọ̀ wá gbé dé yìí, ibi tó lógùn ti gbé ń sá ni. Fìjà fọlọ́njà, kò fọwọ́ lẹ́ràn, because bọ̀bọ́ yìí ti mess ẹ big time pátápátá. Ta ló fà á? Ìwọ ló ṣe ìyàwó ilé alágbèrè. Ó sọ̀rọ̀ náà sí fún un, ó ní gut, ó ní kó gbé ọmọ ẹ sórí fóònù kóun máa bá ọmọ ẹ sọ̀rọ̀, tó dẹ̀ mọ̀ pé lẹ́tàn ìkà lòun. Ọ̀dájú leléyìí. Ẹni sọ̀rọ̀.
Ìwà má pè má ẹ fi Dorcas lẹ̀, lè drag mi, ẹ filẹ̀. Mo ti wà ní police station báyìí, mo fẹ́ lọ gba fóònù mi.
Did you hear that? Ẹ̀yin tẹ́ sọ pé wọn ò mú bọ̀bọ̀ yìí jọ́tí straight from the heart tó ní pé àwọn ará Amẹ́ríkà pé òun. Ẹ̀yin kan bọ̀tẹ́ ní wọn ò mú. Ẹ gbọ́ ibíbà ìjọ sọ pé òun ti wà ní police station. Ìjọ tó na ìyàwó ẹ̀ nìyẹn fún Dorcas. Ó na ìyàwó ilé ẹ̀, ẹ̀ tún gbọ́ lẹ́nu ẹ̀ ń bò mí.
Ìwà má pè má ẹ fi Dorcas lẹ̀, lè drag mi, ẹ filẹ̀. Mo ti wà ní police station báyìí, mo fẹ́ lọ gba fóònù mi.
Now, mo ti sọ fún yín pé tí irọ́ bá lọ fógún ọdún, ìjọ kan ò tó àbà. A lot of people came out, they say, "Oh, straight from the heart, you are a liar." Wọ́n ní bàbá yẹn ò lọ police station ló sọ́nsìn. Ó lóun ti wà ní polo ní òun ṣe wọ́n ti fẹ́ lọ kó fóònù òun fóònù because he abused his wife.
Ìkáyérayé ni bọ̀bọ̀ yìí. Ta ló ń record gbogbo yín left and right? Why? Òun ni kò yé mi. Ẹ má gbọ́ o.
Ẹ má pè ẹjọ́ ká sọ sílẹ̀. Mo ti on top of it. Kò lè drag me. Ah no, I know. So ẹ filẹ̀, má pè mọ́. Ẹ má pè mọ́. Òun gan advice mi sìn pé kí n jọ kí n take it easy with my wife. For her to say that.
Ṣẹgbọ́, ó ní Dorcas gan advice mi sí pé kí n take it easy with my wife. Why are you lying to your fans that you don't know he has a wife, that he was married? From day one, you knew this guy is with a woman. You know the times you call him for your mojo. You know the time you get him engaged sexually on the phone. You were fully aware that he's got children and he has a family. And this guy threw you under the bus, using you cheaply. Hmm? Ó ń lò ẹ́ cheaply. Ó ń lo nǹkan tí ò yẹ kó lò. Ó fi ń threaten life ẹ̀. Bọ̀bọ́ yìí dẹ̀ ń jẹ́ kó máa rí. Ó dẹ̀ ń record virtually everybody around them. Now let him.
So mo mọ̀ kò lè drag mi, filẹ̀, má wulẹ̀ pé mọ́. Sọ fún Tọ́lá ní kó má bother mọ́, ní kó má bother rárá, because tá a bá ṣe ń pè é, ó tún lè máa bring nǹkan mi, ṣùgbọ́n filẹ̀, ṣáàjẹ́ ká máa wo bí nǹkan ṣe ń lọ.
Ó lóun ti wà on top of òun's game now pẹ̀lú Dorcas. Ó ní ẹ máa wo bó ṣe máa lọ.
Mi ì rí voice note yẹn, mi ò rí. Ó dẹ̀ máa wá jáde, máa rí DKY. Ó dẹ̀ ṣe send ẹ̀ sí mi ni o, kò tí ì ju bí a bí a month ago lọ. Ó ní òun mọ̀ pé there is something between me and Tọ́lá ni pé because ó ní yes, ó ní èmi máa ń lo love emoji fún Tọ́lá ní. Mo ní à ó tí ì mọ̀ kankan. Àtìgbà yẹn mo tó má ti kí Tọ́lá ní báyìí, Tọ́lá nìkan ni máa ń kí pé ẹ kú lé o, Tọ́lá ní, how are you? Gbà even ìjọ òní mo ní hello sisi mi, hello sisi wa, olórí bukú lọ. Màá wá voice note ẹ̀, màá send ẹ̀ sí ẹ. Ọ̀rọ̀ Tọ́lá ní ló sọ ń bẹ̀.
Ó ní o tún wà jealous pé òun date ẹlòmíì nínú team yín. Ó mọ̀ pé ó níyàwó, ó tún ní girlfriend mọ́ ẹ. Ẹ ní sùúrù o.
Ṣé mi lèmi ò wá lọ́fẹ̀ẹ́? Ìwọ ló disappear náà. Ó ra ayé tí wàá mọ́. Àwọn ọmọ ti pọ̀ jù lọ́wọ́ ẹ̀. Inú inbox àwọn èèyàn ló dé ń wò ló ń sìn. Ọ̀rọ̀ ẹ̀gùn yé wá. Ush. Inú inbox inú.
Go past these lights. Then at the next set, at the roundabout, take the first exit.
Sorry, èmi tó yẹ kí n ti débi tá 12 ló yẹ ká bẹ̀rẹ̀ photoshoot wo time. Mi good nínú timekeeping. Nurse gan sọ láàárọ̀, ó ní èṣe bí wọ́n ni. Ta ló fún wọn time? Mi good. Tá a bá fẹ́ jọ jáde báyìí, máa ti bẹ̀rẹ̀ múra ní bóyá bíi 3 hours before.
At the roundabout,
Timekeeping mi terrible gan, Ọlọ́run.
Towards the A102.
Ó terrible gan.
Then turn right to merge onto the A102.
Mo ẹ̀ṣẹ̀ barun mi sórí mi láàárọ̀ yìí ni mo ẹ̀ṣẹ̀ fa gbogbo everything ní àṣà tún ah ọmọ mo máa dùn lénìí gan-an, wọ́n máa ṣe make up fún mi, wọ́n á tún fi lashes sí, ó ga.
Ó tún update bọ̀bọ́ yẹn lọ́jọ́ birthday pé òun ti fọwọ́ ara òun bá irun òun sórí òun o. Wọ́n máa ṣe make up fún òun, wọ́n á dẹ̀ ṣe òun bí èèyàn lẹ́nu, òun máa jó èèyàn, wọ́n á fi lashes sí i.
Kí àwọn láìkọ́ wọn yẹn o. Everyday video call la máa ń ṣe everyday torí kò ṣiṣẹ́. Ọmọ mẹ́ta ló bí, full housewife ni, so ó ń ráyè gan. Ibi iṣẹ́ mo ti máa ń pè.
Ẹ gbọ́ àárín yẹn, mo fẹ́ kẹ́ gbọ́. Ọmọ mi ti kó sí bọ̀bọ̀ Ṣọlá yìí lọ́wọ́. Ọ̀bọ yìí àti DKY ìyẹn bọ́ yẹn, ó wá ń sọ fún DKY yẹn pé ọlọ́mọ mẹ́ta mi ti kó sí òun lọ́wọ́, pé òun like yẹn gan o. Ó ní video call òun máa fi ń pè ìyẹn náà. Ẹ máa gbọ́ o.
Kí àwọn láìkọ́ wọn yẹn o. Everyday video call la máa ń ṣe everyday torí kò ṣiṣẹ́. Ọmọ mẹ́ta ló bí, full housewife ni, so ó ń ráyè gan. Ibi iṣẹ́ mo ti máa ń pè.
Kábíyèsí, ẹ jẹ́ kí n gbélẹ̀. This guy is obviously a gigolo. Dorcas just fell a victim because she did not what? Value herself. She didn't price herself well. She did not package herself well as a responsible woman. Àwa tí a jẹ́ single lórí ìkànnì yìí pọ̀ dànù. Ṣé àárí ẹni tí ó ń dú ọkọ lọ́kọ rí ni? Wọ́n wà dànù bí wèrè. Ṣé irú ọkọ lọ́kọ báyìí ni? Ṣé irú bọ̀bọ̀ yìí ni? Ṣé polygamist ni?
Ṣé àárí sign ká tètè jádànù? Bọ̀bọ́ yìí was out to destroy you, and let me tell you, he did not work alone. All the while, ó ṣetán pẹ̀lú DKY. DKY has all your nude. Òun àti bọ̀bọ́ ìjọ ṣe kí ni? Wọ́n jọ pálí papọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan next thing tó tún máa lọ gbà wá lọ́wọ́ ẹ, bó ṣe máa bọ́ pátá tó máa bọ́ọ̀dì gbogbo picture dildo. Wọ́n jọ sọ fún ara wọn, you between two friends. Ó dẹ̀ tún sọ̀rọ̀ bọ̀bọ́ yìí pé ó níyàwó.
Mo like ẹ̀. Ó ní olùṣe Dorcas, owó tó ń jẹ nìyẹn. Ó ti yọ ọmọ yẹn kúrò l'admin ẹ̀. Ó ti yọ kúrò, Solomon Òkèṣọlá. Ó ti yọ kúrò l'admin.
Ẹ gbórúkọ ọmọ yẹn, Solomon Òkèṣọlá, admin Dorcas ní bọ̀bọ́ yìí tún fọ́ lẹ́nu tẹ̀lé. Ẹ tún gbọ́ o, ẹ kọ́kọ́ gbọ́ báyìí.
Mo like ọmọ yẹn o. Everyday video call la jọ máa ń ṣe everyday, torí kò ṣiṣẹ́, ọmọ mẹ́ta ló bí, full housewife ni, so ó ń ráyè gan. Ibi iṣẹ́ mo ti máa ń pè.
Lóun like ọmọ yẹn DKY. Ó nítorí pé kò ṣiṣẹ́, ó lọ́mọ mẹ́ta ló bí, ó ní video call lájọ máa ń ṣe everyday. Planned work. Wọ́n plan láti gbá ẹ gbàgbó sí nítorí wọ́n rí pé ojú ọmọ tó cheap. DKY ṣetán, ó sọ fún bọ̀bọ́ yìí pé gbogbo ìwòwò ẹ̀ wà lọ́wọ́ tèmi náà, bó ṣe ń ṣe wọ́n náà gbé súnmọ́. Bọ̀bọ́ yìí ṣetán pẹ̀lú ẹ̀, ó kì kan lára àwọn admin yẹn mọ́lẹ̀. Ó tún wá inform DKY pé òun gbá ọlọ́mọ mẹ́ta nínú team ẹ tó fi ṣe admin. Ó níyẹn ló tún kàn mí mi mi ẹ. You see, èmi ò ní pọtílékín gbogbo àwọn tó ń bẹ pọtílékín ẹni bí òun mo ṣe kọ́ pé ta ló yẹ ká bá wí. Bọ̀bọ́ yìí ló yẹ ká bá wí, òun ló yẹ ká bá wí. Ó finish yẹ pátápátá, ó plan everything, wọ́n wọlé sí ẹ lára torí pé ìwà tí wọn náà wù. Ó ń dáhùn bẹ́ẹ̀, ó lọ́mọ burúkú ayérayé ní àwọn nǹkan tó ti ṣe fáwọn èèyàn ẹ tuntun gbọ́.
Baby yẹn pleasant, mo like ẹ̀. Ó ní olùṣe Dorcas, owó tó ń jẹ nìyẹn. Ó ti yọ ọmọ yẹn kúrò l'admin ẹ̀. Ó ti yọ kúrò, Solomon Òkèṣọlá. Ó ti yọ kúrò l'admin.
Ọlọ́mọ yẹn ń jẹ́ Solomon Òkèṣọlá, ọlọ́mọ mẹ́ta, ó ń gbé lamẹ́ríkà, pé ó ti yọ kúrò l'admin ẹ out of jealousy, ibi tó nífẹ̀ẹ́ ilé ìdé. Ó dẹ̀ wá, ó sọ fún pé ó wà nílé ọkọ. Mo fẹ́ àwọn nǹkan tó sọ fáwọn èèyàn yàtọ̀ sí àwọn nǹkan tó wà nílẹ̀.
Orí ẹ̀ ò pé kébi àwọn wo ló ti love rí? Èmi àti ẹ̀ ló ń ta sí yẹn, tí ẹnìkan ní kò sọ ọ ló ti love àwọn kan rí.
Now, ẹ gbọ́ àárín yẹn. Ó ní kébi orí ẹ burú, ó ní kí ló dé tó ń pàṣẹ ẹ̀ sí mi pé ó ti love mi rí. Ó ní òṣèjọ́ ló conjunction word pé ó ti jọ love wa rí. Ó ní tara ẹni kó sọ náà, ó ní má sọ fún èmi. Wọ́n jọ plan fún ẹ, wọ́n jọ lò ẹ́ sẹ́jẹ̀, wọ́n yẹ̀yẹ́ obìnrin torí wọ́n rí ẹ lọ́mọ bẹ́ẹ̀. Àárín yìí mo fẹ́ kẹ́ tún gbọ́, ẹ̀yin èèyàn, ẹ tún gbọ́, ẹ tún gbọ́ o, àárín yìí mo.
Gbádùn kò ṣe ṣòro lábẹ́ ìyẹn ó ti love àwọn kan rí, ó ti love ẹ̀yin náà rí, onírànà aṣẹ́wó ọkùnrin.
Òun àti pàdé ẹjọ́ ń fi ẹ́ pa. Ó ló ti love wọn náà rí, ó nílànà aṣẹ́wó ọkùnrin. Wọn náà ṣàtijẹ́ tiẹ̀ ń bẹ àjọ jẹ́ ni, má sọ pé òun nìkan ló love. Ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa.
Orí ẹ̀ ò pé kébi àwọn wo ló ti love rí? Èmi àti ẹ̀ ló ń ta sí yẹn, tí ẹnìkan ní kò sọ ọ ló ti love àwọn kan rí. Ọ̀gbẹ́ni gbádànù kò ṣe ṣòro lábẹ́ ìyẹn ó ti love àwọn kan rí, ó ti love ẹ̀yin náà rí, onírànà aṣẹ́wó ọkùnrin.
Ó ní ṣẹgbọ́, ó ní ó ti jọ love wa rí, èmi àti ẹ DKY. Ó ní kébi kí ló ń ṣe? Ó ní má tì sí mi náà. Ó ní ṣe bó ti ṣe sọ́dọ̀ wọ náà rí. Ó ní sòrí jọ sọ pé ó ti jọ love wa rí. Ó ní wáì tó wá ń tì sóhun, ṣebí wọn náà jẹ́ ń bẹ̀, òun náà jẹ́ ń bẹ̀, àwọn jọ jẹ́ ń bẹ̀ ni. Ó ní lọ ṣeṣó tó fẹ́ ṣe jẹ́ má ti sóhun o, kò love òun rí o, àjọ jẹ́ ń bẹ̀ ni. Ẹ tún gbọ́.
Orí ẹ̀ ò pé kébi àwọn wo ló ti love rí? Èmi àti ẹ̀ ló ń ta sí yẹn, tí ẹnìkan ní kò sọ ọ ló ti love àwọn kan rí. Ọ̀gbẹ́ni gbádànù kò ṣe ṣòro lábẹ́ ìyẹn ó ti love àwọn kan rí, ó ti love ẹ̀yin náà rí, onírànà aṣẹ́wó ọkùnrin.
Ẹ ṣe.
Ok, Dorcas ó máa blog mi níjọ́ kan, mo mọ̀, mo mọ̀.
Ẹ gbọ́ bẹ́ẹ̀.
Torí èmi náà fẹ́ try, mo fẹ́ try kí n tún rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀, kí n rí òwò ẹ̀ gbà. Mo fẹ́ try. Ah, gbogbo ẹ̀ tí mo ti sọnù yẹn dùn mí torí ọmọ yẹn dé. Ìwọ ló tún já mi, ló tún jẹ́ kí n wà smart pẹ̀lú ẹ̀. Mi lè fọ̀ fún gbogbo orí burúkú tó ń ṣe yìí láyé, gbogbo oró tó ń pa yẹn náà sì pọ̀ náà sí ni.
Ẹ gbọ́ ibẹ̀ yẹn. Ó ní mo ti mọ̀ pé Dorcas máa blog òun jọkàn, á ba ayé òun jẹ́ bó ṣe máa ń ba ayé èèyàn jẹ́. Ó ní DKY, ìwọ ló já mi. Ó ní ìwọ ló tètè ya já mi.
Ó nílò òun náà ṣe yá ń gbé gbogbo ìwòwò táwọn jọ ń ṣe à wọ́n save tèmi náà, save tèmi. Ó ní Dorcas ò bá báyé òun jẹ́, ó ní bọ̀tọ̀ òun náà ti gbọ́n ọmọ lọ́wọ́ ń sìn. Ẹ̀ tuntun gbọ́.
Ok, Dorcas ó máa blog mi níjọ́ kan. Mo mọ̀, mo mọ̀, torí èmi náà fẹ́ try, mo fẹ́ try kí n tún rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀, kí n rí òwò ẹ̀ gbà. Mo fẹ́ try. Ah, gbogbo ẹ̀ tí mo ti sọnù yẹn dùn mí, torí ọmọ yẹn dé ìwọ ló tún já mi, ló tún jẹ́ kí n wà smart pẹ̀lú ẹ̀. Mi lè fọ̀ fún gbogbo orí gbogbo tó ń ṣe yìí láyé, gbogbo orí tó ń pa yẹn náà sì pọ̀ náà sí ni.
Very good.
So after message yìí tó send yìí, mo wá send voice note sí wípé kí ni mo tẹ̀ sọ náà? Ok, màá wà, màá send ẹ̀sẹ̀, màá sọ pé ìwọ tó rí ẹ ò pé, ìwọ tó gbà, ìwọ tó mò ń bínú sí ẹ, ìwọ tó lọ́yìn ìyá rẹ ọ̀dọ̀ Ṣẹ́gun, mo ṣàṣọ gbò yẹn fún ìwọ tó yẹ pé ajá ni ẹ, ṣókẹ́ẹ̀tì, ìwọ tó pé ajá ni ẹ, ìwọ tó yẹ pé wò bó ṣe yẹ lórí Facebook, ó wá lọ ń dó Ṣẹ́gun. So ó wá ní pé kí n jẹ́ kí òun pé Ṣẹ́gun, ó wá record Ṣẹ́gun, ló wá, ó wá da ọgbẹ́ fún mi. Èmi lè ń charge fún mi nínú ilé bí ìyàwó mi ṣe rí. So èmi ti sùn lọ, bó ṣe ń dà wọlé, ó ń dà wọlé, ó pọ̀, ó ń dà wọlé, ó dà wọlé gan, ó pọ̀. Bí ìyàwó mi ṣe rí fún mi nìyẹn, èmi ti sùn lọ. N tó fa wàhálà tó ṣẹlẹ̀ nìyẹn báyìí díkì wá.
Ẹ Ṣe ibẹ̀ gan mo fẹ́ kẹ́ gbọ́. Now, bọ̀bọ́ yẹn mú ẹ mọ́ Ṣẹ́gun, ó lóun wá sọ fún ẹ pé wo bó ṣe ẹ, because ẹ̀yin kan ò get story yẹn, ń parọ́ pé ọ̀rọ̀ yẹn ti pẹ́ o, kò ń ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ o, irọ́ ni gbogbo nǹkan tó ń pa yẹn o, àwọn ọ̀rọ̀ yẹn fi ṣẹlẹ̀. That is to say, ẹnu recently ta sọ ọ̀rọ̀ Ṣẹ́gun tó bẹ̀rẹ̀ sí ní gbé ẹ nípa ó lọ Turkey, ó lọ Turkey, òun náà ni eléyìí náà ṣẹlẹ̀. Bọ̀bọ́ yẹn lòun wá sọ fún ẹ pé wo bọ́n ṣe ń yẹ̀yẹ́, yàtọ̀ sí pé ó ní òun ó tún lọ ṣàgbèrè móun lára ní Turkey, pé wo bó ṣe bá yí ara ẹ jẹ́, pé wá sọ fóun pé jẹ́ kí n record Ṣẹ́gun. Ṣẹ́gun tó ló like bọ̀dá Ṣẹ́gun níta, Ṣẹ́gun nínú ilé, ló bá tún gbá òun náà sí recording gbogbo ohun ẹ̀, ló bá tún dà fún Ṣọlá. Ṣé Ṣọlá fògùn wọn ẹni? Ẹjọ́ ẹ̀yin èèyàn, ta ni ká dá lẹ́bi? Ẹ̀sìn àgbáyé rèé. Ẹ wá tún gbọ́, ẹ jẹ́ n tún play àárín yẹn lẹ́ẹ̀kan sí pé à ń láti mọ ibi tọ́rọ̀ yìí ti wá, because ẹ̀kọ́ rẹ̀ fún gbogbo àwọn obìnrin tá wà lórí Facebook. Bí ṣe sọ fún yín pé gbogbo wa pátá níṣòwò ògún, ẹ má wojú ọkùnrin kan dá o. Ta ló ń record ohùn Ṣọlá tó jẹ́ pé ohùn Ṣọlá nìkan la kàn ń gbọ́? Ta ló da voice note síta? Ta ló ṣe yẹ̀yẹ́ Dorcas? Àwọn òun lọ́sẹ̀ tí wọ́n tán bẹ̀rẹ̀ sí ní gba ìwòwò ẹ láàrin àwọn same clique of friends tó wá tí ẹ pé kó lọ record. Lóòótọ́ ó dẹ̀ record gbogbo ohun Ṣẹ́gun, ó gbé fún Ṣọlá. Ẹ̀ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
So after message yìí tó send yìí, mo wá send voice note sí wípé kí ni mo tẹ̀ sọ náà? Ok, màá wà, màá send ẹ̀sẹ̀, màá sọ pé ìwọ tó rí ẹ ò pé, ìwọ tó gbà, ìwọ tí mò ń bínú sí ẹ, ìwọ tó lọ́yìn ìyá rẹ ọ̀dọ̀ Ṣẹ́gun, mo ṣàṣọ gbò yẹn fún ìwọ tó yẹ pé ajá ni ẹ, ṣókẹ́ẹ̀tì, ìwọ tó pé ajá ni ẹ, ìwọ tó yẹ pé wò bó ṣe yẹ lórí Facebook, ó wá lọ ń dó Ṣẹ́gun. So ó wá ní pé kí n jẹ́ kí òun pé Ṣẹ́gun, ó wá record Ṣẹ́gun, ló wá, ó wá da ọgbẹ́ fún mi. Èmi lè ń charge fún mi nínú ilé bí ìyàwó mi ṣe rí. So èmi ti sùn lọ, bó ṣe ń dà wọlé, ó ń dà wọlé, ó pọ̀, ó ń dà wọlé, ó dà wọlé gan, ó pọ̀. Bí ìyàwó mi ṣe rí fún mi nìyẹn, èmi ti sùn lọ. N tó fa wàhálà tó ṣẹlẹ̀ nìyẹn báyìí díkì wá.
Àbẹ́ẹ̀rí ẹ̀yin èèyàn, ẹjọ́ ta ni ká bá wí? Bọ̀bọ́ yẹn ní nǹkan tó fa problem òun àti ìyàwó òun ni pé òun ní pé inú òun ò dùn bó tún ṣe ń dó Ṣẹ́gun lẹ́yìn òun, wọ́n yẹ̀yẹ́. Ó lọ wá lọ record Ṣẹ́gun wá fóun ní rẹpẹtẹ. Ó ní bí kinní yẹn ṣe wá ń dún gbágán gbágán gbágán, ó ní nǹkan tó call attention ìyàwó òun gangan sí fóònù òun nìyẹn. Òun dẹ̀ ti sùn, òun tún ṣe wèrè tóun máa ṣe fún ẹni tí òun ti bọ́ sórí bẹ́ẹ̀dì, òun ti sùn. Ó ní pé ní Dorcas bá bẹ̀rẹ̀ sí ní kó gbogbo ohun Ṣẹ́gun wálé fóun. Ohun Ṣẹ́gun yẹn ní fóònù dún gbangba tí ìyàwó wò pé ta ló lè máa send gbogbo nǹkan tó tó yìí sí ọkọ mi? Níyàwó bá kí fóònù mọ́lẹ̀, làṣírí bá tú, ní gbogbo ẹ̀ bá dé ta, ló bá ṣí fóònù, ló bẹ̀rẹ̀ sí ní wo àwọn text message ìwòwò oríṣiríṣi, ló bá ń gbọ́ ohun Ṣẹ́gun. Àwẹ̀ kí n títí ẹ láti gba gbogbo ohun ẹni tán ní pé Dorcas ń bá sùn.
Ìwọ ń fi ohùn ránṣẹ́ pé wọ́n ń jealous, ò fẹ́ rí pẹ̀lú yàn. Báwo ni gbogbo ẹ̀ ṣe di ọwọ́ KB? KB jẹ́ títí ẹ̀ tán bẹ́ẹ̀, ó set ọmọ yìí up, àbí kó jẹ́ pé òun ló fún un, òun ló record gbogbo kinní ní nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀. KB ló record gbogbo kinní pátá, undeniably. Báwo ló ṣe data? Ṣọlá ò jẹ̀bi, ó ń jambla ẹnu ni fún pàdí ẹ̀. Pàdí ẹ̀ dẹ̀ dákẹ́. Ó ń sọ fún KB náà, ó ní ṣe bí wọn náà ti jẹ tiẹ̀, bí ó ní ṣe bá jọ jẹ́ ni. Ó ní má ti sóhun kó sọ pọ́ mọ́ òun. Ẹ̀jẹ̀ tún gbé mi sí.
Wọ́n tọmọ yẹn ṣe ìgbà tó block ọmọ yẹn, tó yọ ọmọ yẹn láàdmìn, bọ́ ọmọ yẹn ṣe bó ṣe bó ọ pé meanwhile Dorcas ní access sí pin ọmọ yẹn, bọ́ ọmọ yẹn ṣe change password nìyẹn. But nísìnyí mo ti ní nọ́mbà ẹ̀, mo ti ní nọ́mbà ẹ̀, mo ti WhatsApp nọ́mbà ẹ̀ tún mi. Mo ti kí ọmọ yẹn láyà, mo ní o kì í ṣe admin ẹ̀ mọ́, so o ní láti bẹ̀rù ẹ̀ nígbà tó kì í ṣe admin mọ́, o ní láti bẹ̀rù ẹ̀, o ní láti bẹ̀rù rárá.
Now bọ̀bọ́ yìí fẹ́ jẹ ọmọ tó wà nú admin ní again, ó ti ń jẹ yẹn. Ó lóun kì í láyà pé má jí sòrò, nǹkan tá a máa fi bàjá wà ńlẹ̀, ó ní láti bẹ̀rù ẹ̀, tó bá mọ pin ẹ̀, material wà lọ́wọ́ tòun tóun máa bẹ́ẹ̀ fi finish ẹ̀. Bọ̀bọ́ yìí dẹ̀ trust KB, gbogbo bó ṣe ń lọ láàárín wọn tó ń fọ́ra wọn ló lọ fún Dọ̀dọ̀yọ̀ ní report.
DKY, wo, mo ti rí contact ẹ̀. Baby yẹn ṣe pè mí tán sìn. Even ìgbà tó lọ jí ọkọ ẹ̀ tí, because ọkọ ẹ̀ ní kó jí òun ní 7 o'clock, ó wà lórí fóònù pẹ̀lú mi.
Ṣẹgbọ́, ó ní baby yẹn ṣe jí ọkọ ẹ̀ ń sìn. Ó nígbà tó lọ jí ọkọ ẹ̀ ní 7 o'clock, tó rọ́kọ ẹ̀ ní kó jí òun, bóyá ọkọ fẹ́ ṣe nǹkan kan, ó ló wà lórí fóònù pẹ̀lú òun. Ẹ tún gbọ́.
DKY, wo, mo ti rí contact ẹ̀. Baby yẹn ṣe pè mí tán sìn. Even ìgbà tó lọ jí ọkọ ẹ̀ tí, because ọkọ ẹ̀ ní kó jí òun ní 7 o'clock, ó wà lórí fóònù pẹ̀lú mi.
Ẹ̀yin obìnrin orí Facebook, ẹ jẹ́ ṣe jẹ́jẹ́, kẹ́ ṣe pẹ̀lẹ́. Ẹ dóko síwájú o.
Ọmọ màmá olówó sórí.
Kíní yẹn ń ta wọ́n lára bí.
Wọ́n ta wọ́n lára bàjẹ́. Èmi ti mọ̀ wípé.
Now àwọn bí tí mo fẹ́ play nsìn, ẹ máa gbọ́rọ́ gbogbo bí ó ṣe ń rojọ́ mi pẹ̀lú bọ̀bọ́ yìí. Báwo ló ṣe máa fi ọkùnrin tá máa bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ Facebook, a máa bẹ́ẹ̀ bú Àbíkẹ́, a máa bú lágbájá, a máa bú tàmẹ̀dù, ó dẹ̀ pè yẹn ní ọkọ? A man that talks too much, a man who talks without caution, a man who talks recklessly, and you are telling me you don't know that's a warning sign pé ewu ń bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ fúnra rẹ̀, ewu ni. Ó ti bara jẹ́ sáàárín ọ̀rẹ́ méjì mẹ́ta. Ó record ìkẹta tó jẹ́ Ṣẹ́gun, ó gbé gbogbo ohun ẹ̀, ó gbé fún àwọn eléyìí ń bá ẹ sùn, ó ń rí wòwò ẹ. Kébì ti ṣe tiẹ̀ lọ, Kébì náà wá ń tì, òun wá ń sọ fún Kébì pé yé máa sọ pé love mi, wọ́n wá sọ pé ó jọ love wa, ṣebí ìwọ náà ti jẹ́ ń bẹ̀. Kébì ló wá ń gbé bọ̀bọ̀ yìí sórí fún bọ̀bọ̀ yìí, wá finú tọ́ Kébì, ó ń fún ní report gbogbo bó ṣe ń lọ láàárín òun àti ẹ̀. Kébì wá ṣá sí record rẹpẹtẹ. Kébì wá dá gbogbo ẹ̀ síta, ọ̀rọ̀ tó wà láàárín òun àti Bukky Jesse tó record tó gbé fún Kébì, everything, gbogbo ẹ̀ pátá. Ọ̀rọ̀ sì pọ̀, ẹ ní sùúrù.
Ah, ìgbà tí storm kan ṣẹlẹ̀ nígbà yẹn tí I think what happened nígbà yẹn náà, táwọn wèrè kan kúrò ní TMS nígbà yẹn. I know your future is bright lórí Facebook, and look at what is happening now. Mo tó ń ṣẹlẹ̀ sí báyìí.
Táwọn kúrò.
Ẹ́
Àwọn wo tó kúrò?
Ìgbà táwọn
Mo ń bọ̀, ẹ ní sùúrù.
DKY, wo, mo ti rí
Okay.
kúrò nígbà yẹn tó lọ sínú ayé, gbogbo àwọn Fayez, gbogbo àwọn Adé Williams, àwọn mílò ẹ.
Wọ́n jẹ́ àwọn yẹn náà, wọ́n wá rọra wò látọ̀ kan.
Wọ́n ti máa wà lórí.
Àwọn Fayez, Emilio àti Adé Williams ni wọ́n ń gbé ṣépè bíbà. Dorcas ló ń ṣépè fáwọn yẹn, ló ń sọ pé ó ń dùn wọ́n, ó ń jó wọn látọ̀ nǹkan. Bọ̀bọ́ yẹn kọ́kọ́ sá, ó ní ọmọ màmá olówó.
Wọ́n á ti wà lórí profile mi gbàgbẹ́.
Ń bọ̀ o. That is, the guy himself is fully involved in fracas.
Àwọn wà lára bí.
Wọ́n ta wọ́n lára bàjẹ́. Èmi ti mọ̀ wípé ìgbà tí storm kan ṣẹlẹ̀ nígbà yẹn tí I think what happened nígbà yẹn náà, táwọn wèrè kan kúrò ní TMS nígbà yẹn. I know your future is bright Lórí Facebook, and look at what is happening now. Wo tó ń ṣẹlẹ̀ sí báyìí.
Táwọn kúrò.
Ẹ́.
Àwọn wo tó kúrò?
Ìgbà táwọn kìíní kúrò ń gbà yẹn tán lọ sínú ayé, gbogbo àwọn Fayez, gbogbo àwọn Adé Williams, àwọn mílò ẹ.
Wọ́n jẹ́ àwọn yẹn náà, wọ́n wá rọra wò látọ̀ kan.
Wọ́n ti máa wà lórí wọ́n á ti wà lórí profile mi gbà bẹ́ẹ̀.
Àwọn wà bẹ́ẹ̀, wọ́n á jọ wà bẹ́ẹ̀ ni wọ́n wà bẹ́ẹ̀.
Wọ́n á ti ṣí ní profile.
Ọ̀la ti gbà wò.
So Now torí ayé tó fi wá lọ, ayé sìn, ayé ò jáyé mọ́.
Wọ́n wà bẹ́ẹ̀. Ayé ti sọnù.
Ayé ti kú, but Àbíkẹ́ fẹ́ padà.
Ayé ló ń jojú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ máa gbọ́ o.
Àbíkẹ́ wọ́n ní kí màmá rọ̀ fún àbí. Ó ń jò seriously ní pé ọmọ ó tún fẹ́ jì wá gan ọmọ mo yá dá padà mí ò fọ́.
Ṣẹ̀dá bẹ́ẹ̀ yẹn, má fọ́ o.
Ìyá Esabod ní wèrè nìyá ẹ̀. Ó ní wèrè lọ́mọ àjẹ́ yẹn, ọmọ dọ̀tá èṣù. Ó lóun ò fọ́. Ó lọ́mọ yẹn ń já wájú. Ìyá wèrè. Wèrè Esabod.
Esabod tí ò gbádùn.
Esabod is fun to watch. Abike is just a noise maker. Mo sì máa jókòó kí n wọ Esabod tí ó kí n kàn máa gbọ́ bí táàsì kẹ́kọ̀ọ́ tí wọ́n are so defensive towards all the evil things she has done.
Always always be defensive. She has never proved herself wrong. Kò sọ pé òun ṣe tí ò dárí.
Kò wrong ẹnìkan kan rí láyé ẹ̀ bó ṣe wà yẹn.
Kò wrong ẹnìkan kan rí láyé ẹ̀, kò ṣe bí rí. Ah ah.
Oúnjẹ ló evil jù lórí.
At times there are some things you do tó pé ìwọ gan máa ń sọ pé, "Ah, nǹkan báyìí mo ṣe tí ò dáa o." So get o máa ń sọ pé nǹkan báyìí mo ṣe tí ò dáa o, I can apologize to anybody on this, but òun ò wrong yẹn rí láyé ẹ̀.
Àbí kí ò lọ́wọ́. Kò wrong yìí.
Dorcas, jọ, please, má lọ kíní sọjí, jọ.
Ṣe ní lọ kí ló dé?
Ẹ jẹ́ n kọ́kọ́ pọ̀ sẹ́ńbẹ̀ yẹn. Ọ̀rọ̀ Sọjí ni wọ́n fẹ́ mú. Ẹ̀rí ilé ayé lóde. Ọkùnrin ń bá ẹ sùn, ọ̀rẹ́ ẹ̀ ń bá ẹ sùn, wọ́n jọ ń yẹ̀yẹ́, wọ́n ń wò wòwò ẹ. Ọkùnrin yẹn, nǹkan tó ń ṣe tó fi ń bá àwọn èèyàn láyé jẹ́, ó dàtìkò tó fẹ́ ṣe fóun, ó decide láti ṣe ẹ yàgàyàgà. Àmọ́ ńgbà tó ń tiẹ̀ tí ẹjọ́ ń dúnra yín, ó jọ ń dùn mọ́ yín, gbogbo ibi tó yẹ kí làákàyè ti wá nìyẹn. Ẹjọ́ ń sọ̀rọ̀ Esabod, ẹjọ́ ń sọ̀rọ̀ Àbíkẹ́. Ara nǹkan tó máa ń dùn mọ́ mi nìyẹn tí n bá gbọ́ téèyàn sọ pé she's so arrogant. Nǹkan yẹn sọ fún mi pé Àbíkẹ́ á dáa fún ẹ, o ti kíláàsì ara ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀, torí pé téèyàn bá ti wà lórí àwọn rédà kan, ó dídán káyé wò ẹ́ bí ẹni kó jọra ẹ lójú. Ṣérú àwọn ọmọ olórí burúkú báyìí, kí ni ó dé tí mi ò ṣe bá bọ̀ ìkébi ìdọ̀dọ̀ yẹn sọ̀rọ̀ mọ́ láyé mi? Ó lóun fẹ́ celebrate birthday mi. Mo rí pé ó try láti clinch mọ́ mi lórí phone. I don't like people clinching with me. Mi ò kí ń ṣọ̀rẹ́, mi ò fẹ́ ṣọ̀rẹ́ èèyàn kankan nù yín tí ayédè máa fi parẹ́ bó ṣe máa wà nìyẹn. Mi ò ṣe bọ́ yẹn, mo kàn avoid ẹ ní pé come, kí ló ń pè mí fún? Ó ní ẹ̀yà ayé gbogbo wa pátá aláṣẹ celebrate, a máa celebrate birthday yìí bẹ́ẹ̀, a máa celebrate yìí gan pé ah, màá sísà èèyàn gidi ní kó tí máa ń sọ gan. Ó kàn máa ń dùn mí pé ẹ tẹ̀ wá sórí ṣọ́ọ̀ mi rí. Kò sẹ́ni tó, in fact, èmi gan máa ń sọ lójú màmá pé you are better leader. Tí má kàn sọ, màmá máa ń bínú, ọmọ máa ń bínú tán ni, ọmọ máa bínú pé mò ń tọ́ bẹ́ẹ̀ yẹn. But then, ìyá, you are loved. You are loved, my sister. I can't wait to meet you one day. I am someone that when I don't know you, people will tell you Abike will rather keep it low. I let you talk. Because mi ò mọ̀ ẹ́. How can they suddenly parí ìjà? Ó fẹ́ kémi àti ẹjọ́ wà jọ wà fún kíni? Mi ò mọ̀ ẹ́ rí. Number one, you're a foreigner. Ibẹ̀ yẹn ló ti wá. Ìwọ àti wọn ò jọjà. Kí ló fẹ́ pa èmi àti ẹ̀ pọ̀ débi eléré gbúgbúgbúgbú? Especially tẹ́ bá ti jọjà lọ, mo máa wà careful láti sáré so mọ́ yín pé because mo mọ̀ pé there's high ten, especially men. I don't keep men folks as friends. They will tell you how nasty I have been on my WhatsApp.
When they tell you, "Can we get to know you?" Màá ní, kí ló fẹ́ fucking get to know me mọ̀ fún? Mi ò mọ̀ yá ẹ rí, mi ò mọ bàbá ẹ rí. Òun rí mi lórí Facebook everyday. Kí ló tún kù tó fẹ́ get to know ń pa mi? Ó ti gbọ́ pọ́n sọ pé aṣẹ́wó ni mi, ó ní kinní kan lọ́mọ ẹ máa ń já, ó máa ń ṣe kinní kó bá yọ̀ rẹ jẹ. Kí ló tún fẹ́ mọ̀? There are people tí mi ò fẹ́ engage nílé ayé mi because mi ò lè imagine. Ẹ wo nǹkan tó ṣe fún Lizzy náà. When you ridicule yourself to the lowest level, people will ridicule you definitely. Òun láti gbé ara ẹ̀gá lára nígbàrá ga. Tó bá gbára ẹ̀ga, ta ló fẹ́ gbé ẹ̀ga? Tó bá dọjọ́ iwájú, are this the kind of people I want to point to? Àmọ́ bí tí wọ́n ti máa ń bẹ̀rẹ̀ yá ayé ẹ̀dẹ̀ sexy. Ara nǹkan tí mo stop pẹ̀lú Sọjí ni pé, Sọjí, you don't do any expensive play with me. I don't like it. When I find it expensive and ridiculous, I cut you short on the spot. Don't you dare. Don't warm up to me. Don't say you want to hug me. I am a lady of my own. You don't dare say you want to hug me. Because you know before, Sọjí máa ń fẹ́ máa ṣàwọn eré wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ pẹ̀lú yàn. It's never, I don't like it. You respect me. I am somebody's woman. Don't you dare, because mo ń bẹ sọ̀rọ̀, you want to be touching me. Kí ló fẹ́ fa nonsense? Arífín ayérayé ni. Èmi àti òun ṣolóko àkínṣe lẹ́pọ̀, òun ṣe boyfriend, òun ṣe ọkọ mi. Kí ló fa eré wẹ̀dẹ̀wẹ̀dẹ̀? And I am like that naturally. So these people, ẹjọ́ jókòó, ẹjọ́ rojọ́ yewé orí Àbíkẹ́ yẹn, ó máa ń proud. Àèmi kẹ̀, ó tún fẹ́ wá mo tì í, mi ò wá bá ẹ rí. Gbogbo nǹkan tí mo ṣe fún ẹ bíbá oore ni. Ó gba ṣọ́ọ̀bù tán, ìwọ ló decide láti di nǹkan tó dà lẹ́yìn tó gba ṣọ́ọ̀bù tán. Ó yẹ kó kọ́ òun náà lẹ́nu, ó yẹ kó rí pé bọ̀bọ̀ yìí ó ń gbé ẹ lẹ́nu jó, ó ń ti ẹ lọ sínú kòtò. Ó ní ọmọ màmá olówó, owó ẹ ló já mọ́. Wọn náà yà pé ó láwọn ẹ̀mí lò ó náwọn fàyẹ́sì fẹ́ para wọn ní báyìí pé wọ́n ń sun ṣégi ẹ̀kún. How do you know? Àbí wọ́n ló overhype ibi tó land sí torí pé òòró láyé ẹ̀ po lè ríru oore báyìí gbà, òòró po lè dẹni tẹ́yàn máa sọ pé wọ́n help, wọ́n fẹ́ ṣí ṣọ́ọ̀bù fún. Òòró àwọn nǹkan kankan rẹ naturally, ò rí rẹ bí ẹni tó lè débẹ̀ ordinarily. Ó dẹ̀ débẹ̀ nìyẹn, there's no big deal. Alágbájá kò lè débi tí mo wà, story ni. Bákan ni wọ́n ṣe súnra débẹ̀, any other person tó kàn súnra wọn débẹ̀. Oore tó bọ́ sí ẹ lọ́wọ́ yẹn, àìmọye àwọn tó ń ṣe "You come for my sister, will come for you." You could have bọ́ sí any other person lọ́wọ́. Àmọ́ for ọkùnrin tó ń bá ẹ sùn to have engaged himself lórí ọ̀rọ̀ Facebook débi pé ó ń hype ẹ, ó dẹ̀ fura títí títí tó fi dípò bẹ̀rẹ̀ sí ní bọ́ra ẹ sí wòwò, tí bọ̀bọ́ yìí máa sọ pé òun ọkọlé tó ń ṣe ṣọlá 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 tó ń ṣe báyìí, ṣófògùn mu ẹni. Adébímpé ò ṣe tó báyìí, ó ṣe síta, ó lóun fẹ́ Gàdáfì, kò hide ẹ̀ rí, kò sí ní ọkọ, kò pé rẹ̀ níyàwó ẹnikẹ́ni rí. Gàdáfì ò ń ṣe ọkọ lé anybody. Wọ́n wá jọ dóra wọn, wọn ò dóra wọn o, àdógbé ni because wọn ò jọ ní partner. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú díẹ̀ sí, mò ń bọ̀ o.
Wàhálà yín ṣe kò báyìí.
Jọ̀ọ́, okay, lọ ṣá, please be careful, be careful.
Ọ̀rọ̀ Sọjí, ọ̀rọ̀ Sọjí náà sọ yìí.
Don't let him poison you.
Bọ̀bọ́ yẹn ní pé jọ má jẹ́ kí Sọjí fi oògùn sínú ọtí ẹ̀. Ó ní don't let him poison you. Ó ní Sọjí can poison you. So now someone is arrogant, someone is not nice, Ìyẹ̀wé ò dáa. Nígbà tí mo sọ pé I will choose Ìyẹ̀wé over you, that you are very dangerous. You came out to pretend that AJ, you are my sister. Hello, ìyá ayé akínyìn o, lórí same show Sọjí. Ṣé mi mọ̀ pé ṣèbé ló wà nú ẹ lèmi ṣe block ẹ mọ́ta. Recently lélẹ̀ tí Sọjí pè é pé kó ká lọ níbi tóun ti ṣe kinní ni bọ̀bọ́ yìí sọ fún ẹ pé Sọjí máa poison yẹn. Ìwọ náà wá ń sọ fún pé Sọjí o, ìwọ gan ṣú ara ẹ fún. Bọ̀bọ́ yẹn wá ń dá ẹ lóhùn pé lórí ọ̀rọ̀ ẹlẹ́ja, pé ẹja tán lọ́ fẹ́ rà fún yín, ẹ máa gbọ́ dáadáa o. So èmi tí mo máa ń dédé sọ pé mo fẹ́ tí ẹ mọ́ta, mi ò fẹ́ wàhálà, pé o ò mí ní good fún mi rí. Ṣòro pé mi ò mọ inú ẹ̀mí ìmọ̀rú ọmọ tó jẹ́ ni. But it's easy for you láti parọ́ mọ́ mi kó sọ pé she hates me so much, she envies me. Ah, mi mọ bẹ ṣe máa quantify wealth, because ó níbi tíyàn máa ní wealth dé yìí, nǹkan tó gbọ́dọ̀ achieve láyé ìkó tó lè sọ pé lágbájá. Èmi ò ro envy rí. Mo máa sọ pé ó wà toxic ní sí wíwà láyé mi. Mo sá fún ẹ torí mo rí pé ṣèbí ni ẹ. Mo máa ń sọ ọkàn máa ní ọ̀bọ ló máa parẹ́ last, come and waste bullets. Last time tó kọ́kọ́ ṣe ti Ṣẹ́gun tó deny Lórí ọ̀rọ̀ Sọjí, ó deny gbogbo ti Ṣẹ́gun, manipulate everybody náà. Mo tún tún kọ fáwọn èèyàn, mo ní ẹ̀ ń kánjú, kí lẹ̀ ń kánjú fún nínú show? Mo ní ká ẹ̀ késekése lẹ ti rí. Mo ní kàsàkàsà bàbá késekése ṣì ń bọ̀. Mo sọ fáwọn èèyàn, mo ní ẹ chill, ẹ tí mọ ibi tá à ń lọ, ẹ ń sunkún lórí ọ̀rọ̀ Ṣẹ́gun. Mo ní ẹ rí bámúbámú jìgbìjìgbì, àyà yín á já. Mi ò déédéé sá fún ẹ. Ó pòsì bí ẹni tó lè gba ẹ̀mí mi. Mi ò sáré lé ẹ. Tí bá sáré lé oore tó rí nínú ọ̀dọ̀ mi, ó rí níbì kankan jọ tó ti rìn kiri lórí Facebook. Ọ̀dọ̀ Àbíkẹ́ nìkan ló ti ríru rẹ̀ bẹ́ẹ̀ gbà. Kí ló wá dé tí mo fẹ́ sáré lé ẹ? Ṣo fẹ́ ní tèmi mọ́ tiẹ̀ ni? Dorcas, ó dójú ti gbogbo obìnrin tó wà lórí Facebook. Bísí wà depressed. Bísí máa fẹ́ fẹ́yàn. Bísí dọ̀ ẹ̀, kí lorúkọ girl yẹn, Anamayowa, á sọ pé boyfriend òun ló ti wọlé yìí sí, òun ti rẹ́lòmí, ó máa gbé òun jáde. Ó jẹ́ ká mọ̀ pé òun ń tẹ̀lé yàn. Ìwọ ni ẹ jọ̀ọ́ o, tí má ti ṣe kinní kan sí, tẹ́ bá ti rí pé mo ti paṣọ, bàbá ti wọlé nìyẹn. Ṣe ẹ má worry, màá dé máa rí yín lọ́jọ́ iwájú. Bàbá ti wọlé nìyẹn. Even up to last year. Tẹ́ bá ti rí pé mo ti pa kinní yẹn, mi lè continue kinní yẹn, má worry, a máa pẹ̀rẹ̀. Ọ̀la la máa ṣe part 7, ọ̀rọ̀ lórí ìgbésí ayé Adébímpé. Ṣé bí mo lu èdè kan, mo ní àṣẹ cloned nurse ló ń wọlé. Mi rí why tí àwọn kan ṣe máa sọ pé yẹn kinní kan. You see, you don't self damage yourself. You saw all the handwriting that this guy ó ń sọ bí ó ní òun lòun kó gbogbo voice note yẹ síta. Ó torí ẹ̀ sá fún o, òun lẹ́tún sì jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká tún gbọ́ àárín yìí dáadáa, bí bọ̀bọ́ yẹn ṣe sọ fún pé ó máa poison Sọjí. So tó bá jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àti Sọjí ò ṣẹlẹ̀, ó fọjọ́ kan nífẹ̀ẹ́ Sọjí náà dénú rí, ó ń sá fún. Èmi ò lè ever wà níbi tí ìwọ bá wà pẹ̀lú Sọjí. And Sọjí, I stopped playing with Sọjí the moment he came out to lie pé mi àtòun jọ ń lẹ̀dí mọ́ra wa lẹ́kọ̀ọ́ àbí kíní kan. Mi ò rí Sọjí ju 30 minutes bí 1 hour lọ tí mo lọ fi bá gba fóònù ẹ̀ tó fi record àwọn Alhaji Lames. Inú GRA náà ti pè mí ni mo ti wá ni mo bá mẹ̀sìn yẹn lẹ̀ tí mo ní olóńrìn record àwọn èèyàn. Kí ló sún ẹ sílẹ̀ tọ́nà ti ẹ mo lọ bá wọ́n ti gba fóònù ẹ̀, wọ́n ti gba pálí red passport ẹ̀, torí pé wọ́n believe pé ó over gallivant. Tó bá wà níbì kan pé wàá fáwọn èèyàn privacy wọn, stop recording everybody. Mi ò rò pé mo dúró ju bí ṣe yọ yẹn náà ní a ṣe go live. Àbí ọmọ Yétúndé yẹn ló ń record mi tí mo bẹ̀ wọ́n tán dẹ̀ sọ pé a gbọ́dọ̀ dúró, àbá ẹni yìí ń bẹ̀. Ìwọ òun fún ara ò rí mi rí. So láti èmi òun ṣèyàn tó like expensive play, kéèyàn máa sọ mi pé ìyá ayé ọyàn yìí pọ̀, kíní kan pọ̀. When you know me that I am a kíní person, please, ẹ má bá mi ṣeré tó expensive, because èmi ò ń ṣe ẹni tó máa ń bá ṣeré tó expensive. Mo máa sá fún ẹni, máa yà fún ẹni. Èmi ò ń ṣọmọdé mọ̀ téèyàn kan máa sọ mi pé ọmú ẹ ló ṣe kinní kan yẹn. I don't like place bẹ́ẹ̀ yẹn. Tí má ṣì ń wo, mo kàn rẹ́rìn pé maybe this person, you don't know my nature yet. I will recline and máa avoid ẹni yẹn. Mi ò ń ṣọmọdé mọ́. I am somebody's woman. So for you láti mo lè máa ṣeré bí kí n máa gali, but orí mi one on one, kó sọ fún mi pé ah, kíní kan ya ayé. And I believe he gets the message. Ogbó kíní yẹn lẹ máa use against ìwé tẹ lọ lẹ manipulate, ó ń lẹ̀dí mọ́ lágbájá. Gbogbo yẹn òun kàn èmi, torí èmi mọ̀ pé mi ò sínú àwọn ṣòbò lófò lórí Facebook. Tíyàn bá fẹ́ dókò, wàá dókò ẹ̀ sọ́nà jíjìn, kò ń ṣe àwọn part of Facebook fracas. These people are part and parcel of Facebook fracas. Òun ló ń sọ fún ẹ yẹn pé òun ò fẹ́ rí wọ àti Sọjí, torí Sọjí máa poison ní drink yẹ. Ó ní pé Sọjí tí wá ń bí ẹ pàápàá pé ṣo máa mọtí, kò sọ pé bàbá yẹn wá ní pé ṣo wá sọ pé o máa mọtí. Ẹ máa ẹ jẹ́ ń play ẹ̀. Mò ń bọ̀ o, ẹ má ṣe ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, ẹ ní sùúrù. Ọ̀rọ̀ yìí pọ̀, ó ti pọ̀ jù. Mò ń bọ̀ o, ẹ ní sùúrù o, ẹ ṣáà ní sùúrù. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣì ń gbọ́ dáadáa bí ẹ gbọ́? Let me know if it's audible. Irọ́.
Volume yẹn ti wà low díẹ̀, ẹ ní sùúrù. So now, bọ̀bọ̀ yìí ń tán ẹ, ó ń ṣe bí best of friends ẹ. What I hate in my life is men that bothers me with things that's got to do with àwọn tájọ́ ń ṣe nonsense yìí. It's not something tó máa interest mi rárá pé ó péré lọ́kùnrin mi, my own man, ó fẹ́ bá mi sọ̀rọ̀, kó jẹ́ kó máa pè mí lẹ́ẹ̀mẹ́wàá, kájọ máa rojọ́ Esabod, kájọ máa rojọ́ Sọjí. Kí ló kàn mí? Ó kó ló pè mí àti ẹ̀pọ̀ náà, ká dóra wa, ká wà pẹ̀lú ra wa, kí n kó ṣe pé kí n wá ó torí pé ó fẹ́ ṣòbò lófò, ó wá ń bẹ̀ sọ̀rọ̀ àwọn ará orí Facebook. Ó yẹ kó ti rí pé is a man that talks too much. Eléyìí máa dà ẹ́ tó bá di ọ̀la. You saw all the sign. Bọ̀bọ̀ yẹn gangan wá kọ́ báyìí now, ó record everything fún pàdé ẹ̀ tí wọ́n jọ bá ẹ sùn, tẹjọ́ ń ṣe gbogbo kínní, tọjọ́ ń send wòwò. Mo rántí now, if tí mi bá fẹ́ purọ́ pé some time ago, ó sọ̀nà nígbà tó kọ́kọ́ fẹ́ ká ẹ kínní yẹn lọ́dọ̀ àwọn ìyewé. Ó nígbà ṣe dá group lẹ̀ ní, ó nínú group ni o, ó yí mọ́ wa lọ́wọ́. Ó ní ẹ tẹ bá wá gbà àwọn kan míì tá máa ń ṣe inú group yẹn ń kọ́. What reasonable woman, what reasonable lady, what reasonable mother ló máa jẹ́ pé ìwòwò ara ẹ̀, ìwòwò àwọn kọ́lé ọlọ́kọ́lé, ìwòwò àwọn tó bá sọ pé ó fẹ́ bá wọn dá sọ̀rọ̀ wọn lẹ́jọ́ máa máa exchange? Sọjí is a far better decent man. Sọjí, mo repeat pé is a far far better this. People ask me, "Why do you still talk to him?" I know he can be very nauseating and annoying at times, but you see, like I said, I always look like Soji like somebody that has autism. He can overreact and be jumping like a baby, but then he's who he is. He still has some sense of reservation. Dear, dear. I mean, we can't compare him to any one of the ọkùnrin tó wà lórí kíní because ó sì ní làákàyè. Ó sì ní ìlàkàyè tó sì sàn ṣàn díẹ̀. Nígbà tọkùnrin ò ṣokólófò. I mean, tó jẹ́ obìnrin ló ṣe ara ẹ báyìí. Who are the people telling you, "Oh, it's just about Soji, it's just about Shola"? It's not just about Shola. Bọ̀bọ̀ yìí tún feel insecure pẹ̀lú Sọjí, ó tún tì ẹ́ sí Sọjí pàápàá, and you went ahead. Tẹ́mi ò bá like èèyàn, I don't show up. The fact that you guys, you don't even know me, kò jẹ́ kẹ́ mọ́rú. That's why tírú bọ̀bọ̀ Ṣọlá yìí kọ́là sóhùn ọmọ àlè ọmọ oko yìí tó ń sọ pé Àbíkẹ́ yẹn. What do I expect pé kẹ́ sọ nípa mi? I don't belong to such group, class, people. Age difference náà wà ń bẹ̀. Of course, ó fẹ́ bá ẹ sùn, ó ní nǹkan tó gbọ́dọ̀ gbé fún ẹ nípa àwọn ọ̀tá ẹ̀. Ìwọ ló gọ́ pé what reasonable man gets himself engaged in ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ Facebook, kò ṣọ̀rọ̀ Facebook, kò ń ṣe speaker now, bó set you up in a way tó ń gba ìwò owó ẹ, tó dẹ̀ lọ ń kó síta, ó dẹ̀ lóun mọ ọkọ ẹ. Ẹ máa gbọ́rọ̀ yìí lọ́wọ́. Ẹ jẹ́ ká wọlé ṣébi tá gbọ́ dèrè.
DKY, wo, mo ti rí. Ọmọ màmá olówó.
I think it's here.
Sórí.
Kíní yẹn ń ta wọ́n lára bí.
Wọ́n ta wọ́n lára bàjẹ́. Èmi ti mọ̀ wípé ìgbà tí storm kan ṣẹlẹ̀ nígbà yẹn tí I think what happened nígbà yẹn náà, táwọn wèrè kan kúrò ní TMS nígbà yẹn. I know your future is bright lórí Facebook, and look at what is happening now. Mo tó ń ṣẹlẹ̀ sí báyìí.
Táwọn kúrò.
Ẹ́.
Àwọn wo tó kúrò?
Ìgbà táwọn kinní kúrò ńgbà yẹn tán lọ sínú ayé, gbogbo àwọn Fayes, gbogbo àwọn Adé Williams, àwọn mílò ẹ.
Wọ́n já àwọn yẹn náà, wọ́n wá rọra wò lábọ̀ kan.
Wọ́n ti máa wà lórí wọ́n á ti wà lórí profile mi gbà bẹ́ẹ̀.
Àwọn wà bẹ́ẹ̀, wọ́n á jọ wà bẹ́ẹ̀ ni wọ́n wà bẹ́ẹ̀.
Wọ́n á ti ṣí ní profile.
Ọ̀la ti gbà wò.
So now torí ayé tó fi wá lọ, ayé sìn, ayé ò jáyé mọ́.
Wọ́n wà bẹ́ẹ̀.
Lójú ẹ̀yìn òkú.
Ayé ti kú, but Àbíkẹ́ fẹ́ padà.
Ayé ló ń jojú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Àbíkẹ́ ó nídìí màmá rọ̀ fún àbí.
Ẹ̀gbọ́n.
Ayé ló ń jojú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Àbíkẹ́ nídìí Màmá Rosula. Lọ́nà wo ni mo fi nídìí Màmá Rosula? Ṣé Màmá Rosula ni mo ti kọ lẹ́tà sóhun rí? Báwo làbíkẹ́ ṣe nídìí Màmá Rosula? Màmá Rosula tèmi fún ìwọ láyé dọ́rùn tí mo ní mo fún ẹ. Ẹ máa wà reasonable tẹ bá ń sọ̀rọ̀. Mi ò pé rí. Ìyá Rosula kọ́ ló block mi, èmi lèmi block ìyá Rosula. And mo máa ń tún sọ, mi ò hide, sorry. Èmi ni mo block ìyá Rosula because mi ò lè stand the ways ìyá Rosula. Mo dẹ̀ sọ fún wọn pé, àǹtí, ẹ ṣe ń gbọ́ teku wífẹ́ yẹ gbọ́ tẹyẹ wé fikú tẹ́ ẹ̀ ń sọ nǹkan. Àǹtí, mo gbọ́ pọ́lẹ́ sọ pé ẹ fún mi lówó kí n fi rajà. Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé mo gba kọ́bọ̀ lọ́wọ́ yín rí? Ó ní kí lọ gbẹ́ni tó bá sọ bẹ́ẹ̀ wá kóun gbé ṣépè. I have everything with me. Ohun àwa méjì ni. There are so many things tí ò yé yín tẹ́ rò pé ó yé yín. Àmọ́jọ́ tó bá máa yé yín, ó kù díẹ̀. Òun ni mo ṣe sọ pé yes, ẹ ó sì kù díẹ̀, kò tí ì yá. Ìyá Rosula mọ nǹkan tó fún mi, ó mọ nǹkan tí ò fún mi, ó mọ nǹkan tí mi ò gbà ní ọwọ́ òun. Ìwọ ló pé, ìwọ ni ìyá Rosula lò náà ní pé kó lọ pé landlord mi ní shop. Ó lọ pé landlord mi ní this time last year ní January àbí about this time. Ó pé Èfè. Mama Rosula ló fún ẹ ní nọ́mbà Èfè. You are not a part of ours. Nǹkan tí ò yẹ pọ̀ gan-an ju nǹkan tó yẹ lọ́bọ̀. Mi ò jẹ́ lẹ́jọ́ ni mo ṣe pé Sọjí ńjọ́ kan tó ní mọ̀ pé Sọjí sì ní brain tí kìíní ò bá tí gùn tó fẹ́ máa ṣeré ìranù. Ó sì ní. Mo ní, Sọjí, má ṣe ṣò fún ya Rosula o. Mo nítorí pọ̀rọ̀ yìí sì kù díẹ̀ tá a máa débẹ̀. Gbogbo ọ̀rọ̀ táwọn people yìí ló ń sọ pé wọ́n ní ya Rosula ṣí ṣọ́ọ̀bù fún mi. Ẹbí ya Rosula pé gbogbo ọmọ tó bí sáyé kó fi ṣépè tèmi Àbíkẹ́ bá gba 10 kọ́bọ̀ ní owó ẹ̀rí fi rajà, pé kó àwọn ọmọ yẹn filẹ̀ sáyé kí tèmi náà kó dẹ̀ tí bá pè rí pé ẹ fún mi 10 kọ́bọ̀, mo fẹ́ fi rajà sí ṣọ́ọ̀bù mi, nínú ṣọ́ọ̀bù mi. Tó bá ní 10 kọ́bọ̀ nínú owó tí mo fi rajà sí ṣọ́ọ̀bù ẹni, èmi Àbíkẹ́ ni mi, èmi ọ̀rọ̀ èmi àti wọ́n wà ńlẹ̀ tí èmi mọ̀ pé ibi táwa dé yìí, full stop ni. So therefore, every conversation lórí fóònù mi, mo set fóònù mi up pé a máa débẹ̀ ńjọ́ kan bọ̀, kò yá kó kọ́wọ́ kò kún ẹnikẹ́ni, àárín èmi àti wọn ni. Tó bá fún mi gbogbo ilé ayé ìṣe bẹ́ẹ̀ mi ló fún mi, ṣe sọ fún yín pé kò kàn yín. Bí ò bá tún fún mi, èmi ní òfún kò kàn yín. And least mo jẹ́ àjẹsẹ́kù débi pé irú yín wà tọrọ ẹ̀dẹ̀ rí gbà. Ìyẹn ló ṣe kókó jù ń bẹ̀. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí pọ̀. Èyí tẹ̀yìn fi mú ṣoré tẹ́ ń sọ̀rọ̀ lẹ́yìn yìí, ẹ fẹ́ mọ̀ ni ẹ lè mọ̀. Òun ni mi ṣe ń jí sọ̀rọ̀, mi ń bá yín pé kò fún mi gbá, ó fún mi gbá o, because bá dálẹ̀ bá tún pín, olóore mi ṣì ni. Òun ló ṣe máa ń dùn mí pé ó ń lọ bó ṣe ń lọ yìí. Àmọ́ ìwọ tó wá tọrọ nǹkan tó dìyàn lọ́wọ́ mú, tó dẹ̀ bẹ̀rẹ̀ yẹ̀yẹ́ débi pé ìwọ náà wá lò ara extremism tí mo máa ń sọ fún ẹ pé o ní ni pé wọ́n pè ẹ́ kò ní wọ́n ló máa lọ pe landlord mi lẹ́kọ̀ọ́ kó kíyà kó pe landlord mi kẹ́ twist ẹ̀. Ṣọ́ọ̀bù yẹn ni mo máa ṣì wá dọ́là. Gbogbo ayé wa gbọ́ṣẹ́ tí gbọ́ àbí kí ọ̀rọ̀ owó ṣọ́ọ̀bù san ọ́. Níwọ̀ tó jẹ́ pé ọ̀dọ̀ tèmi nìwọ ti gba ṣọ́ọ̀bù, bí ò sábìkẹ́ kò sí ìwọ ní Woolwich lẹ́ni. You come for Sister AJ, I come for you ló fi gbà sọ yẹn. Mi ìbínú ẹ rí, mi ò bínú sí rí. Ó pè mí olóhùn ẹ̀ kí n wà níbi shop opening, but my mind kept telling me pé ọmọ yìí ìwà tó wà nú ẹ̀, oró nú ẹ̀, má sún mọ́, má sún mọ́, jẹ́ kó wà látọ̀ nǹkan. Mo dẹ̀ fi sí látọ̀ nǹkan yẹn náà, mi ò bá ẹ jà rí. Iye olówó tó bá fún mi ní 500, ẹ̀yin tẹ́ wà round mi, ẹ̀bí kò ti fún mi 500 million. Àmọ́ àti 500 àti 50,000, ṣé bóun ló lówó ẹ̀, ṣe bó sì fún mi kankan? Èmi ò dẹ̀ tọrọ. Iye olówó ní mú phone number ẹyọ ẹ, message ẹyọ kan bọ́ta tí mo ti máa sọ pé ẹjọ́ mà èmi yẹn láti fún mi lówó mà. Òun ló ṣe jẹ́ pé ńgbà tí iye olówó lọ gba ṣọ́ọ̀bù, èmi kọ́ ni mo ní idea pé mo fẹ́ lọ ṣọ́ọ̀bù. Ìyá olówó ló insist pé dandan mò ń láti gba ṣọ́ọ̀bù. Mo dẹ̀ ní pé mi ò lè má tí Èkó lọ́nà ṣọ́ọ̀bù ń lu òyìnbó bíi bẹ́ẹ̀. Oṣù 8 ti lọ nínú rent tí ìyá olówó tán san, 8 months gone. Mi ló bẹ̀rì. Ìjọ tán dẹ̀ pè mí, mo sọ pé àǹtí, ìjọ ti máa ready láti gather owó ọjà ni mo tó máa lo shop. Mo ní mò ń wá owó tí máa fi rajà. Wọ́n dẹ̀ máa ń pè mí lẹ́kọ̀ọ̀kan, èjè ìjọ wo ló máa bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù ẹ? Mo ṣáà ti bẹ́ẹ̀ gba ṣọ́ọ̀bù yẹn síbẹ̀. Mo ní èmi ò tí ready because the zeal ńlá ti wà ń bẹ̀. I was not prepared. Mi ní parọ́. London ni mo ti ń tajà mi torí mo fẹ́ kí focus mi wà lójú kan.
Àmọ́ gbà tó ti lọ, mo ní ó dá, mo ti gbọ́. Mo dẹ̀ rally round káàkiri. Mo lọ Dubai, mo lọ Turkey, mo lọ kọjá sí ṣọ́ọ̀bù mi pẹ̀lú owó ara mi. Èmi ní voice record láàrin èmi àti màmá tí a jọ sọ̀rọ̀. Mi ò gba 10 kọ́bọ̀ tó yọrí. Ìwọ ló fẹ́ ṣe yẹ̀yẹ́ gbogbo èèyàn. Ìwọ gbogbo ẹ̀ ni mo play fún Sọjí pátá tó gbọ́ ohùn èmi àti màmá tí a jọ ń sọ̀rọ̀, tí màmá sọ pé kí n lọ pé ẹnikẹ́ni tó bá sọ pé àwọn fún mi ní kọ́bọ̀ wá ká kóhun pé ayé onítọ̀hún máa bàjẹ́, kíní kan ló máa ṣe onítọ̀hún. Mo dẹ̀ dákẹ́. Mo ní, but mo ní, you heard Ellen said, kíní kan said, where dem say I talk am? Where did I say it? I ask you. Mo lókè ẹ tún ní ẹ̀sọ́ yẹn. Mo ní ẹ má worry. Mo dákẹ́. Èyí tí ò yé yín ló pọ̀ jù nù nǹkan tó yé yín. Ẹ̀gbá lèmi àti Jẹ̀bú, omi wọn ló ń gùn mí. Ìyá dáadáa nìyá yẹn, ìyá yẹn dọ́dún ẹ̀ tán ló dẹni yẹ̀yẹ́. Kí ni wà tí boyfriend ẹjọ́ fẹ́ máa sọ débi pé ó ń ṣe ọmọ màmá olówó, ó dẹ̀ ń gba pátá díẹ̀, ó ń gbà wòwò ẹ̀, ó ń ṣí ẹ̀ pẹ̀lú kébì, kébì ń ṣí ẹ̀ títí ẹ̀ pẹ̀lú ẹ̀, ó ń pe kébì, ó wá fún wọn ní report ilé ayé ẹ lórí ọmọ, lórí ọkọ, everything, débi pé bọ̀bọ̀ ẹ yẹ̀yẹ́, ó yẹ̀yẹ́. Ibi tó ti fẹ́ finish àwọn èèyàn ló ti finish ara ẹ̀. Bí ṣe máa ń sọ pé ọ̀bọ ló máa para ẹ̀, èèyàn kan ló máa pọ̀ bọ̀, wọn kì í pọ̀ bọ̀, ọ̀bọ ń para ẹ̀ ni. Àsìkò ọ̀rọ̀ tí ì tó o. Tó bá jẹ́ láàrin èmi àti iye olówó, torí tí n bá sọ̀rọ̀, màmá mọ̀ nǹkan tó wà láàrin èmi àti àwọn. Àmọ́ mi ò kì í ṣèyàn tó máa jẹ ojú wọn ta láyé, torí gbogbo ẹ̀ pátá ni Sọjí fi etí gbọ́. Èmi kọjá ẹni tó máa gbé nǹkan fún Sọjí. Ṣé Sọjí jẹ́ kí ni? Ó bú mi, máa bú flat dànù àbúkú, but mo like ó mọ limit ẹ̀ pẹ̀lú mi. Likewise Yewe, mi ò lẹ́ni tí mo bẹ̀rù tí mo ṣe nǹkan àṣírí pamọ́ sí lọ́wọ́ nílé ayé mi rí. Mo máa ń sọ fún yín, I don't do it. Sọjí is somebody tí mo rí pé orí ẹ̀ máa ń pé, tó bá fẹ́ pé á dẹ̀ ṣe ṣò tó mú orí pípé wá. Ó mo ṣe máa wò ó gbà mí pé ah lè torí pé it's just like mo lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ yẹn máa irritate me, must I separate with him pátápátá? But the fact pé ó jẹ́ ọ̀rọ̀ social media kan parọ́ mọ́yàn kẹta kò yàn yẹn, òun ló máa ń jẹ́ kémi sá sẹ́yìn fún yín. Kó ṣe pé mi ò lè bá yín ṣeré, àmọ́ tó abájọdé gba ganda dé àbí wàá lè máa sọ ojú kínní ẹ̀yin kan wà, mi ò lè bá yín ṣọ̀rẹ́. Nọ́mbà wọn, èmi àti yín ò kì í ṣe sàwáwù. Nǹkan tó dé ló ní ká wá mọ̀ òun dídà ló dà lọ́mọ yí sẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ òun ṣe lé ọmọ rárá rárá. Embarrassment tí ìyá olówó òdì ó rí látijọ́ tó ti dé ọ̀dọ̀ ẹ̀. Extremism ó ń bá fún mi jà tí màmá bá tiẹ̀ ní nǹkan kan pẹ̀lú fún mi, because màmá àti fún mi náà, they were friends ni mo discover. Mi mọ̀ nǹkan, something went wrong between àwọn Aula àti fún mi. For everybody tó bá ń bá ìyá ìjà, tá bá lọ já sí, ó yẹ ká wà cautious, ká fà sẹ́yìn díẹ̀, because ìjọ tó bá ti lọ bá màmá lẹ́yìn, màmá tún bẹ̀rẹ̀ ọ̀rẹ́ pẹ̀lú wọn. Òun ni mo ṣe máa ń ṣọ́ra láti bá wọn gbàjà wọn jà, torí màmá mọ bó ṣe máa lọ ń parí ìjà lẹ́yìn. Ẹ wojọ́ tí à ń sọ̀rọ̀ Ṣadé ń bíbà, ojú ẹsẹ̀ kọ́ ni màmá tó dẹ̀ jẹ́ pé ó ń sọ fún wa pé ọmọ yìí fọ́ọ̀bù gidi gan. Ojú ẹsẹ̀ kọ́ ni ìyá yẹn pè wọlé sórí live chat. Ìyá àjàbí pé àti ẹ̀fẹ́ dá sí àtijọ́ ìmúlẹ̀ láti so gbogbo àtọ́ ń sọ nǹkan tó pa àwọn àti fún mi Beauty World pọ̀, mi ò bá wọn dá sí, because tí tèmi gan náà wà ńlẹ̀ kí n gbọ́ pé wọ́n ní ìyá fún mi 50,000 vini ọmọ ìyá Jésù tó ní gbogbo wọn àtijọ́ farí tí mo gbé àwọn yẹn sórí fóònù tí mo pe màmá ẹgbọ́n, mo gbọ́ pọ́n lẹ sọ pé ẹ̀yin lẹ rán mi lọ Dubai. Wọ́n ní who talk say I talk am? Shey you even tell me abi I know say you go Dubai? No be when you reach there I see say you dey Dubai. Why I dey ask you say where you get money? This is ìlú òyìnbó. This is somebody I met for barely 2 years and you sum up my entire life around her. Mo mọ màmá ní 2018. Èmi àti màmá fall out ní 2019. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe jẹ́ pé ẹnìyẹn ló mọ ilé ayé mi, ló mọ gbogbo nǹkan, ló fún mi gbogbo nǹkan láyé mi? Ṣé èèyàn kì í lò ìlàkàyè àbí kí òun ṣọmọdé? She met someone on Facebook 2018 sí 19, barely 2 years relationship, and she was a wonderful person. Èmi ò ní ní the other side yẹn tẹ́ fẹ́ kí n sọ yẹn nípa wọn, but she knows láàrin èmi àti wọn. And ìwọ kúrò wọlé ni ó gbọ́ gbogbo nǹkan tó máa gbà. Jẹ́ ká gba gbogbo àwọn eléyìí ò ń ṣí ọ̀rọ̀, but wo nǹkan tó fi ń bá bọ̀bọ̀ yìí débi pé òun lu ọ̀rọ̀ màmá, òun lu ọ̀rọ̀ Sọjí, òun lo páwọn fàyẹ́sì ń tọrọ ẹ̀mí ló ń tọrọ fún boyfriend tó kàn gba pátá lọ́wọ́ ẹ̀, tó ń yẹ̀yẹ́, tóun ń gba pátá ẹ̀, tí kébì ń gba pátá ẹ̀. Look at the class of Dodoyo. Hey, wo Dodoyo, wo Dodoyo nínú gbogbo èèyàn.
Kí Dọ̀dọ̀yọ̀ rí wòwò ẹ̀. Ah, ó bà nǹkan jẹ́ o, ó balẹ̀ jẹ́ gidi gan. So for bọ̀bọ̀ yìí àti Dọ̀dọ̀yọ̀ láti set ẹ up, èmi ò really blame wọn. You saw all the signs. You might have been depressed, but síbẹ̀ ní ojú ẹ̀ là òun bọ́ta wá bá tèèyàn jẹ́ everyday. Ó jẹ́ kó wà conscious of the fact pé o ní problem tó yẹ kó fix. Mò ń bọ̀.
Ọmọ màmá olówó sórí.
Kí ni yẹn ń ta wọ́n lára bí?
Owó táwọn lára bàjẹ́. Èmi ti mọ̀ wípé ìgbà tí storm kan ṣẹlẹ̀ nígbà yẹn tí Àti wọ́n àpò ńgbà yẹn náà, táwọn wèrè kan kúrò ní TMS nígbà
Ẹ jẹ́ ká gbólè tán. Ẹ jẹ́ ká gbọ́ eléyìí délẹ̀.
Kúrò ní TMS nígbà yẹn. I know your future is bright lórí Facebook, and look at what is happening now.
Admin atalat.
Mo tó ń ṣẹlẹ̀ sí báyìí.
Táwọn kúrò.
Ẹ́.
Àwọn wo tó kúrò?
Ìgbà táwọn kìíní kúrò ńgbà yẹn tán lọ sínú ayé, gbogbo àwọn Fayes, gbogbo àwọn Adé Williams, àwọn mílò ẹ.
Wọ́n jẹ́ àwọn yẹn náà, wọ́n wá rọ láwọn làbọ̀ kan.
Wọ́n ti máa wà lórí wọ́n á ti wà lórí profile mi.
Olórí burúkú
Ó láwọn ẹ̀mí ló ń ṣiṣẹ́, ó níwọ̀n jèrè iṣẹ́ tó ń ṣe àtàwọn fàyẹ́sì.
Wọ́n á ti ṣí ní profile.
Ọ̀la ti gbà wò.
So now tó yẹ ayé tó fi wá lọ ayé sìn, ayé ò jáyé mọ́.
Wọ́n wà ń bẹ̀. Ayé ti sọnù.
Ayé ti kú, but Àbíkẹ́ fẹ́ padà.
Ayé ló ń dojú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Àbíkẹ́ ó nídìí màmá rọ̀ fún àbí. Ó ń jò seriously wípé ọmọ ó tún fẹ́ jù wá gan ọmọ mo yá dá padà mí ò fọ́.
Ṣẹ̀dá bẹ́ẹ̀ yẹn má fọ́ o.
Ìyá ẹsà bọ́ọ̀dù ní wèrè nìyá ẹ̀. Ó ní wèrè lọ́mọ àjẹ́ yẹn, ọmọ dọ̀ká èṣù. Ó lóun ò fọ́. Ó lọ́mọ yẹn ń já wájú. Ìyá wèrè. Wèrè Esabod.
Esabod tí ò gbádùn.
Esabod is fun to watch. Àbíkẹ́ is just a noise maker. Mo sì máa jókòó kí n wọ Esabod tí ó kí n kàn máa gbọ́ bí táàsì kẹ́kọ̀ọ́ tí wọ́n are so defensive towards all the evil things she has done.
Always always be defensive. She has never proved herself wrong. Kò sọ pé òun ṣe tí ò dáa rí.
Kò wrong ẹnìkan kan rí láyé ẹ̀ bó ṣe wà yẹn.
Kò wrong ẹnìkan kan rí láyé ẹ̀, kò ṣe bí rí. Ah ah.
Oúnjẹ ló evil jù lórí
At times there are some things you do tó pé ìwọ gan máa ń sọ pé, "Ah, nǹkan báyìí mo ṣe tí ò dáa o." So get o máa ń sọ nǹkan báyìí àmọ́ ṣe tí ò dáa o. I can apologize to anybody on this.
Ẹ fún wa evidence ẹyọ kan bí tó ti sọ pé òun ṣe nǹkan tí ò dáa rí.
But òun ò wrong yẹn rí láyé ẹ̀.
Àbí kí ò kò wrong yìí.
Dorcas, jọ, please má lọ kíní sọjí, jọ.
Ṣe ní lọ, kí ló dé?
Admin.
Jọ, okay, lọ.
Admin.
Please be careful, be careful. Don't let him poison you.
Ó ti sọ fún mi pé ṣé mo máa mọ tí mo lé mi báwọn ọmọ ọmọ.
Má mọtí o, má jẹ́ kó poison ẹ o. Ọ̀gbìn slow poison wà tó lè 20 years pààyàn. Sọjí burú o. Don't
Kí lè dé sọ tó máa ń sọ?
Ṣé lè ṣe èmi ò tiẹ̀ follow page ẹ̀ mọ́, bóyá ó ṣe ní page mi ni mi ò rí mọ́. Ọkọ̀ Dorcas.
Ṣẹgbẹ́ni ṣẹgbẹ́ni tó ń bú yẹn, ará básídì ni wọ́n ń bú yẹn o, pé kí lè ṣe sọ.
Dorcas, báwo lè fẹ́ kí n send owó sí
Kí lè lè sọ? Orin eré wa polówó ọjà ń sìn. Àwọn 43 people náà.
Àwọn olóògùn àbàjá lọ́rọ̀. I'm telling you.
43 people.
Easy. Amen in Jesus' name. Imagine me ní bàbá mọ́.
The gossip about virtually everybody, a supposed boyfriend.
Ó ti lówó lọ́wọ́ báyìí.
Sọjí send the voice note kan sí mi. Jẹ́ kí n sáré gbọ́ voice note Sọjí send sí mi. Kí ló
Ó ní Sọjí send voice note kan sóhun, ó ní jẹ́ kóun sáré gbọ́ voice note tí Sọjí send sóhun, jẹ́ kóun gbọ́ nǹkan tó send sínú ẹ̀.
Ah, ṣé ẹ máa ṣe live show níbẹ̀ ni?
No.
Sọ fún Sọjí kó má ṣe live show o, àbí live kìíní àbí kílẹ̀ ń pè. Mo ní sọ fún Sọjí kó má ṣe live show.
Why not?
Ó máa gbójú ọ̀rìn jáde náà. Ah.
Yeah, ojú wọn jáde náà sọ.
Are we not going to have fun?
Ṣé ẹ ro tàwọn tó ń bọ̀ ni tí yín nìkan lè ń rò ní? Everybody knows you and him.
How do you know wípé bóyá àwọn tó ń bọ̀ wọ́n ti
Àwọn fake profile máa wà ń bẹ̀ náà. Wẹ́ intention sọjú kúkú nìyẹn láti gbójú ọ̀yàn jáde.
Yeah, she's in love.
Kì í ṣe pé bóyá kì í ṣe pé bóyá party, because mi ò mọ bá party wèrè tó ń ṣe.
She's in love, obviously.
Dákọ̀ ara wa yìí.
Bọ̀dá Dorcas, bọ̀dá Dánkù.
Ṣẹ̀gbọ́n, ó ní bọ̀dá Dorcas, bọ̀dá Dánkú. Wọ́n fi Sọjí pa á, wọ́n fi ń dóbò. Ṣé 2 years ago lélẹ̀ àbí last year lélẹ̀? Just kìíní tí Sọjí ṣe recently lélẹ̀ tó lọ gba doctor.
Ìgbà ló máa délé.
A ní nǹkan ń ṣẹlẹ̀. Tẹ bá ń gbọ́, nǹkan ń ṣẹlẹ̀, nǹkan ń ṣẹlẹ̀. Tẹ bá ń gbọ́ pé
What do you say? Okay. Ẹ wo ọmọ yìí ò lè gbọ́rọ̀ o. Ó ní Bukky Jesse kò ní dáa fún bàbá ẹ̀. Ẹ́ kìíní tíjú. Bless you. Bless you. Ah.
Ó lọ́mọ yóò lè Ó lólórí burúkú lọmọ yẹn.
Ọmọ yìí o.
Dorcas ló tún bú yẹn o, yẹn bọ̀bọ́ yẹn o.
What do you say? Okay. Ẹ wo ọmọ yìí ò lè gbọ́rọ̀ o.
Ọ̀rọ̀ Facebook.
Ó ní Bukky Jesse kò ní dáa fún bàbá ẹ̀. Ẹ́ kìíní tíjú. Bless you. Bless you. Ah. Ẹ́ olórí burúkú lọmọ yìí o.
Bọ̀bọ́ yẹn wà nínú mọ́tò pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ó lọ́mọ yìí ò lè gbọ́ràn. Ó ló sọ pé Bukky Jesse kò ní dáa fún bàbá ẹ̀. Ó ní ah ah, ó lólórí burúkú lọmọ yìí o. The same one tó gbé ohun Bukky Jesse lọ fún ìyẹn dọ̀dọ̀yọ̀, the same one tó gbé títí wọn náà padà tó record wọn. Ẹjọ́ a lè gbọ́ tán lé níbi tó pọ̀ dé.
Ẹja tó jẹrí àbí?
Ìyẹn lọ́dọ̀ Sọjí o.
Wẹ́. Ṣá ṣé o put me on hold ni? Dorcas.
Wọ́n jọ fi ń ṣekú ń dẹ dèdèrè dèdèrè ń dẹkú, wọ́n jọ ń dẹra wọn.
Ẹ filẹ̀, ó máa tẹ́. Ó máa tẹ́, ó máa tẹ́ ní gidi. Ṣé o rò pé Tiwa Savage, ṣé ó máa fẹ́ ìwé Tiwa Savage? Òkìkí tí Tiwa Savage ní kò lè parẹ́ dé àwọn èèyàn ò hate ẹ̀. Dorcas is the most hated on Facebook. Is the most hated on Facebook. Ta ló mọ Dorcas?
Did you hear that?
Àwọn èèyàn hate Tiwa Savage.
Did you
Tiwa Savage mistake ni.
Did you hear that?
Òun máa rí bó ṣe máa ṣe yẹ̀yẹ́.
Ó ní Dorcas arírú ẹ̀sìn àtẹlẹ́yà tó máa bọ̀. Ó ní Dorcas is the most hated. That is the same man telling you Abike is arrogant. He knew deep inside him that you are the most hated. Òun ló ń sọ yìí. Ó ní ìwọ ni the most hated on the whole of Facebook, which is what everybody is saying round. You are the most hated. Síbẹ̀ ó gba pátá ẹ̀ tuntun gbọ́ o.
Ẹ filẹ̀, ó máa tẹ́, ó máa tẹ́, ó máa tẹ́ ní gidi. Ṣé o rò pé Tiwa Savage, ṣé ó máa fẹ́ ìwé Tiwa Savage? Òkìkí tí Tiwa Savage ní kò lè parẹ́ dé àwọn èèyàn ò hate ẹ̀. Dorcas is the most hated on Facebook. Is the most hated on Facebook. Ta ló mọ Dorcas? Àwọn èèyàn hate Tiwa Savage. Tiwa Savage mistake ni. Òun máa rí bó ṣe máa ṣe yẹ̀yẹ́.
Ó ní ta ló mọ Dorcas, ta ló mọ òkòlù ẹ̀ láyọ̀? Ó ní she is the most hated person. How can somebody who knows you are the most hated person be sleeping with you and you are sending your nude to him? Bọ̀bọ̀ yẹn ń rún ìní pátápátá. Wọ́n set you up. It was all premeditated. Wọ́n set you up tó rán rí pọ́nmọ bẹ́ẹ̀ ni ẹ ó dẹ̀ tẹ́rì sí, ó tẹ́rì sí. Ó play dangerous game because ó mọ̀ kí bọ̀bọ̀ yìí bá KB sọ̀rọ̀, ó dẹ̀ mọ̀ kó wà tí KB yẹn náà ti bá débì kan. Ìjọ sí tẹ́sábọ̀dù ń sọ pé gbogbo wòwó ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ dandan yọ, ó dẹ́mọ̀ kò release ẹ̀. Àmọ́ ó set ẹ̀ up.
Sister Bukky, Ṣé wà mo like show yín yẹn. Ẹ o, a máa fún yín ní voice note kan sí. Ẹ máa play méjì lọ́la. Ẹ máa fún ní warning honestly tó bá.
Ǹjẹ́ ẹ̀ ń gbọ́, ẹ̀yin èèyàn? Ẹ má lẹ́ gbọ́ yẹn o.
Sister Bukky, Ṣé wà mo like show yín yẹn. Ẹ o, a máa fún yín ní voice note kan sí. Ẹ máa play méjì lọ́la. Ẹ máa fún ní warning honestly tó bá.
Hello bàbá mi, Uncle Ṣọlá. Ṣé wà?
Mi fẹ́ play àwọn side Bukky Jesse. Did you hear? It was all pre-planned. He was the one giving it to KB. Giving it to KB. He was the one giving Bukky instruction where to go. Bukky didn't go wrong. Bukky is just a presenter that feels hurt by the antecedent of the things that this girl has done to her. Ah, sọ pé àwọn kan ò jà. We'll fight. But a máa ń jà with kíni? Pẹ̀lú size, with measures, and everybody walks away. The problem everyone is having with you is your extremism, your wickedness, the way you maliciously finish people, your manipulations. I mean, your extremism with people generally is just way too much. Tó bá jẹ́ ìwọ lórí ìwòwò ènìyàn, kíní yìí ti pọ̀jù sómi, ò rò pé màá lè continue ní èní yìí mọ́. Ẹ jẹ́ kí n wo ibi tí a bá dé. Ẹ jẹ́ kí n fi àwọn tó kù lẹ́ẹ̀díẹ̀ because ó ti pọ̀jù. À á pọ̀ sí níbí báyìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ lórí ibi tá a bá dé. Ó ṣe mí láàánú o pé ó lọ síbi tó lọ yìí, because like seriously, kò sí nǹkan kan tá a fẹ́ jèrè nínú pé ká máa wo ìwòwò ọmọ làkejì wa káàkiri káàkiri káàkiri. Òbò lèmi gbé sídìí, òbò ni wọ́n gbé sídìí, ọyàn ló gbé sídìí, ọyàn lèmi náà gbé sídìí. So kí ló fẹ́ dùn mọ́ mi nú pé mo fẹ́ máa rí ìwòwò ẹ káàkiri? Àmọ́ wo the same way bó ṣe ń feel lẹ́ni ní Sọjí ṣe feel ìjọ tó ṣe show fún Sọjí, tó sọ pé kékeré oko sàǹtàrí ẹpọ̀n. Ṣé bí wọ́n ṣe mistake ni, Sọjí náà ṣe mistake ni. Speaker mélòó ló bọ́ta fún Sọjí pé ìkà ní gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń bá gbé wòwò yẹn káàkiri? Gbogbo ẹ̀yin ìkà tẹ́ wà lórí Facebook tẹ́lẹ̀ ń sọ̀rọ̀, mélòó nu yín lẹ bọ́ta ńjọ́ tó sọ pé òun lọ pé landlady mi lẹ́kọ̀ọ́? Mi ò gbé nílùú òyìnbó o, mi ò gbé nílùú òyìnbó, ẹ̀mi ò gbé lẹ́kọ̀ọ́ rádà o, ìlú òyìnbó ni mò ń gbé o. Ó dẹ lọ pé ó gbé wọn sí speaker, ó pẹ́ ní tí òun ṣe landlady mi gan, ó pé èfè. Ṣé bí ìyá olówó ló introduce mi séfè cabinet dẹ̀ lè fẹ́ ń ṣe, òun ló máa ń ṣiṣẹ́ fún. I'm sure pé Ṣadé mọ ẹni tó ń jẹ́ èfè. Ìwọ nìkan náà choose níránṣẹ́ ikú. Kí ló dé tí màmá ò gbé èmi kémi lọ pé àwọn tó kọ́ ṣọ́ọ̀bù Ṣadé, nítorí pé àwọn àti Ṣadé jà, kí n bá wọn finish Ṣadé pátápátá gbómúgbómú? Àmọ́ wọ́n lù ẹ́ níránṣẹ́ èṣù. Ìwọ lórí level tí Lizzy lọ, ìwọ ló mọ̀ pé Lizzy gba ọkọ lọ́kọ. Ìwọ ló sọ páláyé bàjẹ́ ni Mercy Àyígbè pọ́ńdú ọkọ lọ́kọ, pé kán má dàbí kẹjàgà bá lóhùn o. Àwọn polygamist la tún sọ yẹn o. Àárọ̀ yìí, tó bá jẹ́ pé mo ráyè, around 8:30 ni wọ́n ń da gbogbo kinní sínú kinní mi. Mo dẹ̀ wo time. I think I was on the phone pẹ̀lú Toxity. Mo ní kó jẹ́ kí n gbọ́ kinní ipò ti pọ̀jù pé kí leléyìí. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣì bí ṣe ń lọ ni mò ń play ẹ̀ lọ pé what. I differ from every other speaker tó wà lórí Facebook. I'm just gonna say it the way it is. And you see, whether you like it or not, we have to definitely refer to the past of the people that you have dealt with, your past on Facebook. Everybody has it. Adébímpé ń ṣe show. Ṣé bí wọ́n ṣe show fẹ́mi rí, ó bú mi, mi ò ṣẹ́ náà. But kò sọ pé òun máa ṣe part 1, 2, 2 to 100. Mo kàn máa rí pé everybody kàn fẹ́ catch cruise ni. You come out to say what is not, you lie on people, you manipulate, malicious communication, you mislead people. When you mislead the society, kò kí ń ṣe nǹkan tó dáa. Bọ̀bọ́ yẹn sọ nǹkan kan níbì kan bẹ́ẹ̀ yẹn, máa play ẹ̀. Ó ní pé ṣé nọ́ọ̀sì nìyẹn? Ó ní pé àṣewọ̀ náà gbóhùn ẹ̀. And you are still telling us this is 2 years ago, 3 years ago. Ó ní pé o mọ̀ pé ó dá ohun ẹ̀ mọ̀. Bọ̀bọ́ yẹn ní mi ò ṣe ní dá ohun ẹ̀ mọ̀. Ó ní of course mo mọ ohun ẹ̀. Gbogbo bó ṣe lọ nà. Ìwọ ló fi ara ẹ sínú kinní yìí. Ẹ̀yin obìnrin tó kù, àsìkò rèé, ẹ wake up.
Ẹ rántí àǹtí kan báyìí náà wà lamẹ́ríkà gbà kan tó pàdé èèyàn kan lórí Facebook. Eré Facebook ló wọ́ọ̀sì jù. Ẹ má bá wọn dú okó orí Facebook, ẹ má bá wọn dú ọkọ orí social media. Ẹ rìnrìn yín síwájú. Tẹ bá fẹ́ dú ọkọ lé ni, ẹ fẹ́ dú married ni, ẹ fẹ́ dú unmarried ni, ẹ rìn síwájú. Kí lẹ̀ ń wá lọ́dọ̀ àwọn speaker débi pé ẹ̀ ń gbé òbò ìwòwò yín? Tiwa Savage ò kí ń ṣe ìyàwó lé ẹnikẹ́ni o. Ẹni yìí ó sọ ń bẹ̀ yẹn sìn, ó ní òun gbọ́, òun sọ pé ẹ jẹ́ ká tún continue. Bí èmi ò like any show tó máa jẹ́ continuous show, àfi tá a bá rẹ́ni tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́. We are not here láti bá tiẹ̀ jẹ́, but we are here láti fi wọ̀n ẹ́ pé the same way tí àwọn èèyàn tí wọ́n ṣe fún mọ́ ṣe feel, òun ni wọ́n ṣe ń feel lẹ́ni tó yẹ pé o ò dẹ̀ ní any spirit of remorse. This is the same guy telling you Abike is arrogant, ló tún sọ fún ẹ pé you are the most hated on the Facebook of today. Ó gbà. That is to tell you pé deception, deceit burúkú, ẹ̀tàn ló fi bẹ́ẹ̀ lò láti gba pátá ẹ̀ láti day one. Of course, tọ́n bá sọ pọ́bìnrin tó ugly pé wà beautiful, báwo ló ṣe máa feel good? Wọ́n láti sọ fún ẹ pé àwọn hate Àbíkẹ́, ó láti sọ pé òun hate Esabod, pé yéwé wèrè wò. Of course, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa mú ẹ kínú ẹ máa dùn tí wàá máa send wòwò. Ìwọ náà wo bó ṣe ṣe fọwọ́ gbé ọyàn yẹn báyìí. Ó ní Bùràṣọlá, ó fọwọ́ páàkì, ó fún ní ó gáàgì ẹ̀ sọ́wọ́ òkè sódà pumping díẹ̀ bí ó dẹ̀ ń ṣe báyìí. Irú fídíò burúkú wo nìyẹn ṣe tó ń fa ọwọ́ ha orí, fọwọ́ máa họ orí lọ continuously? Why does he have to be jọ́ tó ń ṣe fídíò ló máa họ orí láì ṣe pé bóyá àwọn ṣọ̀pọ̀nà iná ta mú ẹ? Kí là ń fọ́ ní orí tó ń fọwọ́ ha ha tó dé yí dọ́ndé? Ìyẹn ló pa mí lẹ́rìn. Ojú ẹ dẹ̀ yí dọ́ndé báyìí sí ọwọ́ olókè, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ kan láì ọbọ̀ ọ̀bọ gan tó bá lóun serious, òun họ orí, ó dẹ̀ ń record ara ẹ bẹ́ẹ̀. Ó fi kíní shower tap, ó fi yẹn kọ́ bíbà bígbà tí àwọn tó fẹ́ tap palm wine, àwọn ẹlẹ́mu tí wọn ò bá fi kíní yẹn kọ́ èjìká tó fẹ́ pọ́n igi ọ̀pẹ. Ó gbé ọwọ́ kan sórí, ó dẹ̀ ń họ orí yẹn lọ continuously. Ó dẹ̀ ti set camera sínú bathroom, ó ti mọ bí tí kíní yẹn ti máa ń wà regular corner. I can never ever blame the guy alone. You saw all the signs. The fact pé mo máa ń rí a lot of things tó máa ń ṣẹlẹ̀ lórí Facebook pé mi ò kàn fẹ́ dá sí, mo kàn rí pé kò ń ṣe gbogbo case nìyẹn máa ń dá sí, ó máa cheapen personality èèyàn. Àwọn nǹkan kan wà tó gbóyin máa ń bùjẹ́ mọ́ra yín lọ́wọ́ lọ́tẹ́ pé it's nothing to me. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi sọ̀rọ̀ wà. Ó fẹ́ feel sexy nìyẹn, ó ṣọwọ́ kan sórí, ó ṣe kan báyìí, ó dẹ̀ ń họ orí yẹn lọ continuously, ó dẹ̀ gbé kámẹ́rà sọ́dọ̀ ara ẹ̀, ó dọ̀ tún fi kíní pa kájà èjìká, ìyẹn shower tap, shower, ó fi yẹn kọ́. Nǹkan tó dùn mímí inú kọ́ ni pé kí n máa wo ìwòwò ẹ̀, àmọ́ check ara ẹ pé ǹjẹ́ ó jẹ́ nǹkan tó dùn máwọn obìnrin tó kù tí wọ́n náà ṣe fún. Ó ṣe fún yàn, má jẹ́ kí anybody pọtí lékín gbogbo wọn gan, wọn ò mọ̀ ẹ́ tó tó yìí. Wọ́n tẹ́ bá jọ package tẹ́ wá ń deliver. Yínká tí àǹtí gan, mi ò rò pé ó mọ pass ẹ̀ so much, because tó bá jẹ́ pé ó fẹ́ lo voice ẹ̀ ní, kí ló dé tí Yínká tí àǹtí ò raise voice ẹ̀ fún gbogbo obìnrin tó wà downtrodden through your channel? They should have raised their voices. Àbí wọ́n hate àwọn kan, wọ́n choose àwọn kan ni? Were they part of all the things you were doing? Everybody that took part don't side there. A cry for one is a cry for all. Ìwọ ló fi ara ẹ ṣe ẹ̀sìn yìí, kò kí n ṣe Ṣọlá. Ó dọ́kọ̀délé dánimọ̀ ni. Ó mọ̀ pé bọ̀bọ̀ yìí níyàwó nílé. Òun náà dẹ̀ dáhùn, ó ní mo mọ̀ pé a jọ wà married. Ó pèdè yẹn. Ó ní but a jọ ní strong feelings fúnra wa. That is to say, all along, he was aware that you had somebody. Ìgbà yẹn nurse ò kúrò nílé. Ó ní òun gbóhùn nurse. Or you probably gave him the impression. So when you give a man the impression that there is another man, tó dẹ̀ ṣe ń sọ pé òkè jẹ́ ká máa dóra wa lọ bẹ́ẹ̀, olórí burúkú ni irú ọkùnrin bẹ́ẹ̀. It's either there's nobody there, then he can carry on. Kí nìyàn ń dó nínú oko? Oko sùn lọ títí tí ráì. Àwọn ọkùnrin sùn lọ ráì. Bọ́kọ̀kan bá parí iṣẹ́ mi nìyàn fi ń rọ̀. Why Facebook? Why your group people? Irú lust burúkú wo nìyẹn? So that's why I would say for whoever tó bá rí, I am not one of those people that will just say Ọmọ yìí sọ fún ẹ pé òun lòun gbé ohun ẹ síta, ó sọ lójú ẹ, ó gbé ṣépè, òun dákẹ́, ó dẹ̀ tún bí pé, what else does she have? Did you give her everything? Òun mo play. So yìí tẹ̀ ń sọ̀rọ̀, ṣe gbọ́ eléyìí? How can you say somebody blackmail someone? He came back to tell you, come, I know what you are going to do to me, but I was the one that passed out your information. But I have not given her more than two or three. And I have told her to stop. I don't want to give her anymore. At this point now, I want you to now come out against the person I gave our private convo to. Come out against Bukky Jesse and stage a show for her. And your sister did not say no. Dorcas went ahead and came out for Bukky Jesse based on this guy's directives. And you are telling me he blackmailed her? No. They all had a hand in everything that transpired because they were all guilty of one thing or the other. She was fully aware there was a woman with him. He was fully aware there was a man somewhere. They were both engaged in promiscuity. Shola did not just know about the father of her child. Shola knew about Shegun. Shola now pressurized her to go and record Shegun for him. She now went ahead and recorded Shegun after they came back from Turkey. Everything. Sent it to Shola. Shola said gbogbo nǹkan tó ń wọlé nìyẹn tí ìyàwó òun gbọ́ gbọ́n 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 gbọ́n. Now, who played the fool deliberately? Who played the fool deliberately? Ẹ sọ fún mi. So why are you blaming the guy alone? It's like kájọ mọ̀ pé nǹkan dọ̀tí lájọ́ ṣe, jẹ́ kájọ máa ṣe lọ, máa dó mi, kémi náà máa dó ẹ̀. Ó ti rí vulnerability ẹ̀. Or probably kíní ti mú ẹ lára, because for him to have been telling KB nínú nǹkan tẹ́ gbọ́ ìpè KB má pè níyàwó tòun nìkan, ṣe bójọ ń dó wa ni. Ó ní ìwọ náà kó làbó ń ṣe èrè ní KB yóò ní yé lórí ọ̀rọ̀ yẹn náà. Ó ní ṣe bájọ́ ń ṣe ni, ṣe bó love wọ náà ń gbà kan. Now tell me, nígbà tí ẹ̀yin tẹ́ ń kọ́lé tí ẹ̀ lè sọ tòótọ́, tẹ́lẹ̀ bí ọmọ títí yín, ẹ jẹ́ sọ fún yín, àǹjọ̀nú lè pè bó bá rìn lọ sáà, bí ò bá rẹ́ni tẹ́ ẹ rántí, ó ń padà bọ̀ lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ ránṣẹ́ gangan. Mo ti máa ń sọ eléyìí fún yín pé ẹ má bà ayé ara yín jẹ́ níbi tẹ́ ti ń dẹ́mọ́, because gbogbo yín ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ìkànnì yín. Ẹ ṣe rán ọmọ yìí lọ́wọ́ bí Bukky ṣe fẹ́ ràn lọ́wọ́. Ẹ rò pé ó ní ìtì kankan tó lè fún anybody téèyàn kankan máa sá lọ fún. Mo sọ fún yín pọ̀ bọ́ ló máa parẹ́. Ẹ rò pé ó burú, èèyàn máa ń parẹ́ ẹni tó ti fẹ́ pààyàn jàre. Ẹni tó bá jà tó padà wá ń dẹ́ lóhùn fòrò fòrò fòrò, ó dáa. Èyí tí ò dá ẹ lóhùn tó ṣe báyìí ló burú jù. Kò ṣẹ́ẹ̀kì ara ẹ̀, nǹkan kan ń ṣẹlẹ̀. Ẹni tó bá dákẹ́ tó rò pé òun rẹ́jẹ tó máa wò báyìí, tó bá rí sá fún 440 kó tó sáfẹ́ yìí tó dẹ lóhùn aláriwo. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ rí pẹ̀lú ọba, ìjòyè, arúgbó, ọ̀dọ́, ìyàwólé, ó bà ti gbogbo wọn jẹ́ to the extreme. So ẹ rí nǹkan kan tó ràn títí yín ni pé ó ń champion now, ó ti champion ara ẹ̀ dójú kòtò. Ẹ̀yin náà ẹ fún wa ní fídíò yín bẹ́ẹ̀ ṣe ń ṣe pẹ̀lú àwọn ọkùnrin tírú ẹ̀ náà ń lọ déédéé tó dẹ̀ ń dá tẹ̀dẹ̀ fi ń yangàn. Nǹkan tó bá yàn nú jẹ́ ni ó dùn yàn. Ṣé bí wọ́n gbé fídíò ti tèmi, voice note mi wá fún, kò hesitate pé Àbíkẹ́ ló ń sọ̀rọ̀ yìí, inú ẹ̀ dùn. The same way tó bá yẹ pé ìwòwò tèmi náà gbé wálé ní Dorcas àti post ẹ̀ sórí wall ẹ̀, mo lè fi Ọlọ́run búra fún yín. A ṣe part 1 to 1 million. That is what makes the difference. Bí èmi ṣe ń sọ̀rọ̀ yìí kọ́ ló ṣe máa máa sọ̀rọ̀. Èmi ń dáàbò Ṣọlá sìn, òun á máa sọ fún yín pé bòbò jẹ́, ó ti bòbò jẹ́. Èmi sọ bí advice sí pé kí ló dé tó bá yé ara ẹ̀ tó ìwọ ló tirẹ̀ sí trap yìí. Òun máa wà vindictive and manipulative ni. Ó fẹ́ fine tune mind yìí sí nǹkan tẹ́ máa fi kórìíra Àbíkẹ́ àbí tá fi yẹ̀yẹ́. Bó ṣe ń ṣe nìyẹn with everybody tó bá pick as a victim. So níjọ́ tí bọ̀bọ̀ tó kú lọ́dọ̀ àwọn ewé yẹn tó kú tí mo sọ̀rọ̀ ẹ̀, ǹjẹ́ wá gbà báyà bẹ́ẹ̀ gbà? Ó fẹ́ràn Sọjí dénú, ẹ̀rù ń bẹ̀ bóyá ó máa poison ẹ̀. Ó tiẹ̀ sọ kán bíbá mi tí ready láti play ẹ̀ tán. Ó lábí kí ó lè rówó ra ẹja, ẹja tó ń jẹ báyìí. Ó lábí kí ó lè rówó ra ẹja. Ó níbo ló ti fẹ́ rówó ra ẹja, ẹja jíjẹ? Ó nítorí ẹ̀ ni kò ṣe wá sọ́dọ̀ Sọjí. Ṣọlá náà ń dà, ó ní ẹ̀ ó ní bóyá àbí kí òrówó tó máa fi ra ẹja, ẹja tó máa tà ní £15. Can you imagine? Ṣé mo wá gbọ́dọ̀ pẹ̀yìn ọmọ mi kẹ́ má ra ẹja bíi 1 million fún mi?
Kábọ̀sì bọ́ sí àpadà sí burúkú. Àbẹ́ ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́dọ̀ rọ́ wọlé kémi má lè fi owó tèmi ra ẹja fún yín ní rẹpẹtẹ. Kí náà ti ń ṣòkú ẹja? Ẹja £15, £25. Wọ́n jọ ń sọ ọ̀rọ̀ lọ́rọ̀ lóríṣiríṣi, getting engaged in ọ̀rọ̀ Facebook. Kò yẹ kó fura. Ẹ wá ń parọ́ ẹ̀yin kan ta now. Ẹ sọ fún mi, ta ló record gbogbo kìíní ni mo tún fẹ́ gbọ́. How did it get to the general public? Nobody can pin it on bóyá ọmọ ewé àbọ̀ ọmọ ayé. Kí n tèmi, ṣé mo jára yín ní àbẹ́mi jẹ́ ẹbí kébì? But there were some people going into people's inboxes and releasing all this one after the other. And mind you, the lady that recorded herself nudely sent it out herself. Àwọn ọlọ́pàá máa kọ́kọ́ bi ẹ́ pé, were you with him on the phone when you were doing this? There was no other window tó show pé èèyàn méjì ló ní conversation. You cannot self-record yourself nudely and throw it out and then you go and accuse somebody. How did he escape from your own phone is what police is first going to ask you. When you send it to one, it can get to anybody. For you to have recorded it, your phone was not stolen. It was not recorded stolen. There were conversations here about how he was demanding for your nudity and you were sending it to him. He was even so assuring that he will ask for more. So why the lies? So today you can come out and tell us, "Oh, I am no more with my husband." We all know you are looking for pity party. Mi ò ń ṣèyàn tó dájú o. I'm just a realist, and it's so difficult for people to accept my kind of nature. I would rather just say the way it is and have very few people on my side or have none. I don't care. Than garnish what is not garnishable. We don't have to romance it when it's not romanceable. You single-handedly recorded yourself to all these guys. Esabod said it the other time that you sent all your nudity to KB. Some people believe, some people did not believe. But now this guy just confirmed it, saying, KB, yé pé níyàwó tèmi kó love me, wà níyàwó wa. Ó ní ṣe bó ṣe pẹ̀lú wọ náà. Tí wà ló wá ń tì mọ́ òun lọ́rùn fún. It's such a very big shame. Nobody will say gbogbo wa ní ìṣòwò ogun o. Ẹni tí kinní kan so máa ṣí line lẹ̀ fún yín sìn. Nọ́mbà tẹ́ máa pè is 07448166348. Ta lẹ dá lẹ́bi? Ta ni ó bá títí ọmọ yìí jẹ́? Ṣó fọwọ́ rẹ̀ bá tiẹ̀ jẹ́, ọ̀bọ pa rẹ̀ ni àbẹ́yàn ló pa ọ̀bọ? Ta ló pààyàn? Ṣẹ́fíù pé wà vulnerable ni? Ṣẹ́fíù pé situation tó wà ní? Èèyàn mélòó ni Adébímpé náà wà depressed, kò ní ọkọ. Òun àti Gaddafi tún jà, wọ́n tún yẹ̀yẹ́. Ta lẹ́rò pé ó jẹ̀bi? Because ẹ lè máa sọ pé nítorí lágbájá kò lọ́kọ, ó wà depressed, ó wà vulnerable. Kò wà vulnerable because ó ń wá síta every day. Ó dẹ̀ ń sọ fún yín pé òun ó dẹ̀ ń criticize, castigate àwọn èèyàn tí ò ní ọkọ. Ó dẹ̀ ń finish gbogbo àwọn èèyàn tí. Ẹ jọ, nọ́mbà tí n bá pè ní kẹ́ pè, ẹ má pè any other number. Mo ní ẹ pè sórí 07448166348. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ní nọ́mbà yẹn, 07448166348. Mo sọ fún yín, mo ní ọ̀bọ ló máa parẹ́, pé ẹ má waste time yín. Tẹ bá ti rí èèyàn tó wà overly vindictive, ó máa parẹ́ sínú ẹ̀. I'm telling you, ilé ayé gbẹ́gẹ́jú nǹkan tẹ́ ń wò lọ. Ayé wà, ayé dẹ̀ wà. Ẹ gbà kẹ́dìmú, ẹ fi sọ́wọ́ sí. Ayé wà, ayé wà. Hello.
Hello.
Ẹ ká.
Ẹ sọ is that Abike Jagaban? I can Let me reduce this volume.
Bẹ́ẹ̀ni, ẹ bá wa. Ẹ ṣe mà, ẹ reduce volume.
Yeah. Actually, yeah, let me reduce the volume of it.
Ẹ ṣé.
Yeah. The point is, what I can say is, I don't. Hey, let me reduce the volume, please. All right. Actually, I don't want to blame anybody. And between ọmọ tá à ń sọ yìí and Bisola in America, I will just summarize everything that they are partners in crime. So, wọ́n jọ ń play game. All I can summarize that to be is congratulations to the winner and ẹ kú rọ̀jú to the loser. Wọ́n jọ máa lọ ràn. The only person I have empathy for is Laide, Shola's wife. And since yesterday or since tí gbogbo kìíní ti ń ṣe.
Anybody kan address lady yẹn.
Pé situation wo ni Láìdé yẹn máa wà báyìí?
Exactly, that's the only person.
Bọ̀bọ́ yẹn dẹ̀ nà nínú ẹ̀ náà.
Because as a woman and a woman of experience, so to say, Láìdé ni victim nínú gbogbo situation yìí. Mi ò mọ Láìdé as a person, mi dẹ̀ mọ Ṣọlá as a person. Mi mọ what kind of relationship tán ní. But I can just imagine pé bó ṣe ń blend, bó ṣe ń glue pẹ̀lú ọmọ tá à ń sọ yìí. I'm so sure, mo feel pé kò ní that kind of relationship pẹ̀lú ìyàwó ẹ̀. Kò ń ṣe ẹni tó jẹ́ pé ó rub mind pẹ̀lú ìyàwó ẹ̀. He will be that kind of a person. Tí ọkọ àtìyàwó bá wà tó bá ní good communication, irú nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín ọmọ tá à ń sọ ìyá àti Ṣọlá ló yẹ kó máa ṣẹlẹ̀ láàárín wọn àti ìyàwó ẹ̀. So that is why pé mo kàn imagine nǹkan tí Lady Láìdé yẹn lè máa go through. Because she is the legal wife now, she is married, ó dẹ̀ lọ́mọ fún Ṣọlá yìí. Òun ló dẹ̀ wà at the receiving end. And from nǹkan tá à ń gbọ́, mo tún gbọ́ wípé Ṣọlá tún ọmọ tá à ń sọ yìí, ó ń boast pé Ṣọlá na ìyàwó ẹ̀ fóun.
Bẹ́ẹ̀ni, bó ṣe ṣe pẹ̀lú Ṣẹ́gun àtìyàwó, bẹ́ẹ̀ni.
Yeah, that is why tó yẹ pé mind mi lọ sọ́dọ̀ Láìdé. Wherever this Láìdé is, tó bá ṣe ṣe kó gbọ́rọ̀ yìí, I just want to empathize with her. However, mo fẹ́ bá sọ nǹkan tó ń pè ní òótọ́ ọ̀rọ̀ because I believe she's a Christian. All these pastors, wọ́n á pè ó àtàwọn elders, kò sẹ́ni tó máa sọ fún un pé kó fọkọ ẹ̀ sílẹ̀, kò sẹ́ni tó máa sọ fún un pé kó dalẹ̀ ẹ̀rù. But she must love, she must build her home, she must increase her self-esteem, she must increase her self-confidence. Henceforth, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mistake táwa obìnrin máa ń ṣe, the red flags, we always avoid it or ignore it. Tí ọkọ ẹ̀ ní kó má avoid ẹ̀, kó má overlook ẹ̀. In as much as mi ní encourage ẹ̀ kó fi ọkọ ẹ̀ sílẹ̀, kó wá lo gbogbo energy tó bá ní sìn yìí, kó bẹ̀rẹ̀ sí fi build rẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní fi think. She must love herself selfishly. Kò ń ṣe ẹ̀ṣẹ̀ o.
Ṣé ẹ̀yin rò pé bọ̀bọ́ yóò love ìyàwó ẹ̀?
I can't answer that question.
Because nínú
ìyàwó ẹ̀ ò ní nà no matter what.
Okay, yes, because she exposed him. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, àǹtí, she exposed him to the general public. Owó ẹ̀ ní gbogbo message Ṣẹ́gun, recording Ṣẹ́gun tí Dorcas send sóhun, ó níbẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀. However, ẹ jẹ́ ká mú point kan jáde. Bọ̀bọ́ yẹn lọ press bọ́ta nítorí ìyàwó ẹ̀. Ó ní mo ti sọ fún ìyàwó mi sí pé wọn náà ló máa bọ́ta, ló máa lọ tún bẹ̀. Ọkọ àtìyàwó bá jà tán, ẹ mọ bó ti ṣe kó síyàwó lórí tó bẹ́ẹ̀.
Reaction to the action tó ṣẹlẹ̀. It's got to react to any action. So that is why I fẹ́ focus lé lórí, because nǹkan tó ṣẹlẹ̀ láàárín ọmọ táwọn ìgbó, so to say, wàhálà tí wọ́n nìyẹn, wọ́n dey deserve one another, tó bá fúnra wọn, whatever hurt tó bá fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
All this shit. Tó wà ń sọ yìí. Ọmọ.